No, don't worry. I'm fine. More okay.
Not with the sun, babe. You can find it right now. Very comfy. Eh? Get something and let's go.
It's fine.
Sorry.
It's fine.
So sorry.
All right. Bye. Oh, right.
Hello?
Ọlọ́run fẹ́ fún mi ní Kò dẹ̀ mọ̀ pé kò mọ́ ní.
Network ni. Oníkàjẹ́ kí ni? Network yẹn ò dá sẹ́, jẹ́ kí n pè é pa. Something is going on right now.
Òye mi.
Just take care of yourself, okay?
Thank you.
So, tí wà tí mọ́mì tẹ́ bá ti jọ wà, ìmọ̀ kan pè mí lórí aago tí màá lè bá wọn sọ̀rọ̀.
Wálé.
Mọ́ráyọ̀, báwo ni?
Ọkùnrin ò máa ráyé wá o.
Mọ́ráyọ̀, kí ló wá ṣe bí báyìí?
Tí mo fi kẹ́ ẹ pẹ̀lú ẹsẹ̀ gíẹ̀gíẹ̀ yìí.
Ní sùúrù, ṣe sùúrù, ṣùgbọ́n kò it's not what you think.
Wálé.
Eh? Ọmọ ọ̀rẹ́ mọ́ sí mi ni. Kò sí kankan mú kọ rí lọ́nà làjọ ń sọ̀rọ̀.
Ó tún ń parọ́.
Mi ì parọ́.
Ó ṣèṣì ló tún ń parọ́.
Ojú ẹlẹ́dàá ìrí mi.
Ojú ẹlẹ́dàá òṣìwò ló ń pè. Wálé.
Mi ò parọ́ fún ẹ.
No, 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 ọ̀rọ̀ ẹ̀ ṣe yé mi ni. Ìkànnì ẹ. So, nítorí kíní burúkú yìí, egbèrè, aṣánáṣáná yìí, Tom Jẹ́ make me fine, ló ṣe waste 4 years of my life.
No, you're getting it wrong.
What am I getting wrong?
Hold on, hold on. Kí ló ní nuisance yín pé ní I'm highly disappointed in you. Àbí kí ni gbogbo.
Hey, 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 hold, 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 would you hold your mouth?
Ta ló pè ní nuisance?
Má bínú, kò mọ̀ mọ̀. Ó sì sọ ni, ó sì sọ ni, ó sì sọ ni.
Sílẹ̀. Sílẹ̀! Jẹ́ kó sọ̀rọ̀ sí mi.
Ó sì sọ ni.
Kò ṣe ẹjọ́ ẹjọ́ ẹ̀ ni. Ṣé mo lè jẹ́ kí ìdí ọtí máa wẹnu sí mi? Sílẹ̀, wúlò ní ipò. Ipò ẹ̀ wúlò ẹjọ́ ìkó lọ́wọ́. Jẹ́ kó lórí ṣe olórí. Kò ní ká fáwọn tó ní ẹ.
Ráyọ̀, ìtàláwà, Ráyọ̀, ìtàláwà, ìtàláwà, má ṣe báyìí, ìtàláwà.
Kí tó jẹ́ mi pípọ̀ lórí burúkú yìí.
Ìtàláwà, má ṣe báyìí.
Kò ní ká fáwọn tó ní ẹ.
Ní sùúrù, ní
I wanna make you the woman of my life.
Jerry, ó dá mi lójú wípé with aggressive adverts, the company will make a lot of sales.
Exactly.
Bẹ́ẹ̀ni sir.
Exactly.
Bẹ́ẹ̀ni sir. Yes sir. Ẹ tiẹ̀ máa wò sir, ó tiẹ̀ ní àwọn innovative and very creative ideas tí máa infuse sínú ad yẹn tó máa jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ sharp sharp bá ṣe fẹ́ sir.
That's why I trust her. Tí bá dé wẹ̀ méjì mẹ́ta, mi ò ní wá bí iṣẹ́ mọ́.
Really?
Kò ní àbálẹ̀. She's very proactive and spontaneous.
I can see that. Àmọ́ o, ẹ má wá ti torí wípé èmi ni mo gbéṣẹ́ wá kí iṣẹ́ yẹn wá wà below the standard of what I always want.
Never, sir.
Ah.
Never. You can trust company wa, sir.
Kò lè rí bẹ́ẹ̀. Whatever tí ò bá ṣe, ó infuse, ó dá infuse, ó sì máa gba orí table mi kọjá.
Ó better. Mo dẹ̀ trust ìwọ.
As a matter of fact, sir, a máa ṣe ju bẹ́ẹ̀ ṣe rán wa lọ.
Really?
Ẹ máa wà highly impressed. Ẹ má worry, yes.
Mo trust ẹ náà.
Yeah, be rest assured you'll do a fantastic job.
No problem.
It's all right. Jẹ́ kó wọ excuse wa ká sọ̀rọ̀ tí.
It's okay.
Okay, you can go.
All right, sir.
All right, then.
Yes, sir.
Thank you very much. So báwo wà ní? Ẹ tí ẹ gbọ́ náà, báwo ni ọmọ tí bí ṣó ń ṣe dáadáa?
Oh, very well. Understatement ni kò ṣe dáadáa. In fact, iṣẹ́ tààrọ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe. There are loopholes in accounting department before you came. Gbogbo ẹ̀ ló ti jẹ́ kí n mọ̀ pé in fact there has been upsurge in that department. Positive upsurge.
Really? A jẹ́ pé mi ò mú ṣàwá fún ẹ.
Ìlú náà mú ṣàwá o. A ò lè mú ṣàfẹ́mi náà.
Tẹ́ni tẹ́ni tẹ́ni.
Oh, Babatunde, what's up?
Pẹ̀lẹ́, ṣé wàá okay?
Yeah, mo wà okay.
Mo ṣáà enjoy ara ẹ̀.
Yeah, mo enjoy ara mi. How far, ìgbà wo ni client and dúró dé, ìgbà wo ló máa dé?
Àwọn náà mo lọ pè yìí, akàn pé wọ́n nọ́mbà wọn gan lọ́mọ́ báyìí.
Ẹ̀ẹ́, kí la máa ṣe báyìí?
A máa ní sùúrù díẹ̀ ni.
A ti wà ń bèbà yìí ti pẹ́.
Ìyá ó máa tó dé. Ó kẹ́ fún anything tó kọ̀ lè bí àbí gizzard àsun.
No, I'm fine. Mo wà okay.
Ṣó tutù ṣá?
Yeah.
Àbí kọ́ mú kan sí wa?
No, I'm fine.
Tẹ́ni, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Ṣé wọ́n máa sọ pé the best way to get a man, to get a man's eyes through food or bedroom. The easiest way to get you out here Tí mi mọ̀ tó dá mi lójú is kí n fi iṣẹ́ fà wá. Baby, wo bí mo ti ń bá ẹ sọ tipẹ́. I am so into you. I really like you.
Excuse me.
I really like you. Jẹ́ kí mi àti ẹjọ́ wà, jẹ́ kó máa tọ́jú ẹ, kájọ máa tọ́jú ara. And I will take care of you. Tí n bá ní ká wá ìgbà pé kájọ tí ò ní wá, ló yẹ kí n lo pattern iṣẹ́ yẹn wá. Baby, give me a chance to be your man. Máa tọ́jú ẹ, babe. Kó o lè ní problem kan, jẹ́ kí èmi kan wà kákan jọ wà. You're pretty, you're beautiful, you're exceptional, you are gorgeous, you're everything a man can think of. A woman like you deserve a man like me. Eh? Fún mi ní chance, baby.
Babatunde,
Yes, dear.
tí mo bá get it right, ó mean pé kò ń ṣe pé a fẹ́ wá meet client kankan bí báyìí, o mọ̀ọ́mọ̀ tọ̀ mí wá síbà láti wá bá mi sọ̀rọ̀.
Well, more like him. Because yóò rí bó ṣe wà mọ́ tí wọ́n ní kájọ wá normally.
Excuse me, excuse me.
Oh, mo fẹ́ bẹ́ẹ̀
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo fẹ́ kọ̀rọ̀ ẹ yé mi dáadáa.
Yeah.
Because gbogbo nǹkan tó ń sọ ń ṣe ló ń strange létí mi. So kò ń ṣe pé ó ní anybody tá a fẹ́ wá meet ní bíbáyìí. Ó tọ̀ mí kúrò lẹ́nu iṣẹ́. Ó tọ̀ mí kúrò ní ẹnu iṣẹ́ tí mò ń ṣe láti wá bá mi sọ rubbish ní bíbáyìí torí Ọlọ́run.
Yes, I'm sorry. Oh, no. Oh, no. Baby, kò ń ṣe oh ní wá ordinarily náà. Tí bá ní kò jẹ́ ká wá, ò ní wá. Yeah, so baby, I am sorry.
You must be stupid. You must be very, very stupid. Kí ló ń jọ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Torí pé o kò fẹ́ fẹ́ obìnrin, o dẹ̀ fẹ́ gba ìjẹ lẹ́nu ẹ̀. For crying out loud.
So, calm down.
Ṣé o máa dúró èèyàn tó wọ́n máa dúró dè mí lọ́fíìsì báyìí?
Mo tún pariwo.
Tí mo tún rò pé bí ẹni pé a fẹ́ wá ṣe business bí báyìí ni.
Public place now, you are shouting. We can talk amicably. Èmi kò pariwo, jẹ́ ká sọ lára wa.
Sọ
Eh? Why embarrass me, babe?
sọ kò sọ ṣe ọjọ́ tó bá tún bá mi try rubbish, ọjọ́ tó bá tún try rubbish, in fact, ọjọ́ tó bá tún la ẹnu ẹ lásán láti sọ rubbish fún mi, máa jẹ́wọ́ orí èèyàn tí mo jẹ́ fún ẹjọ́.
Ìfẹ́ ni, it's a matter of love. Sorry, I'm very sorry. I'm very sorry, baby. It's a matter of the heart. I'm sorry. It's a matter of the heart.
And let me tell you this, Babatunde, la etí inú ẹ kò gbọ́ mi dáadáa.
Yes, sir.
Wò mí, wò mí látòkè délẹ̀, wò mí, wò mí dáadáa.
You're fine.
Sórí ojú ẹ lásán ló máa máa rí, ètè ẹ lásán báyìí kò lè bá. Bẹ́ẹ̀ ni, kó di eṣinṣin lásán báyìí, ó ò lè fi ẹnu kàn. Jẹ́ kí wá jẹ́ kí nǹkan yé ẹ. Tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí ló máa máa mú lélẹ̀. Tó bá ń bá mi sọ ọ̀rọ̀ yìí for 100 years, mi ò ní gbọ́, mi ò dẹ̀ ní gbà. Mi ò sọ.
Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi. Jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó.
Raza.
Jẹ́ kí n fi hàn.
So this is it.
All right, thank you. Wow, Morayo Nisuro, sit. Let me have a word with you.
Okay, I'm all ears.
Babe, only kan tí mo ti ń bá ẹ sọ all this while. Let me get back sí ẹ ló ń sọ. Look, just give me a chance to prove to you how much I really like you. Huh?
Ah,
Please, I like you so much.
ìwọ bọ̀bọ̀ yìí, ah, ó látẹnu wọn ṣá.
Mo gbà, just allow me prove to you that I love you.
Yep. Did you just say love?
Yes, I do. I know what I feel. Mi ò ṣọmọdé now. Give me a chance, babe.
Okay.
Well, okay, as in.
Okay, as in, mo ti gbọ́, mo rẹ̀ ti gbà.
Yes! Who cares? You know what? We have the dinner tonight. I'm going to start. I'm taking her for a dinner so we can talk extensively.
So fast.
Oh, babe, time will see. Let's start on the proper note.
Okay.
That's my princess.
Torí pé ìwọ ni ẹni tí mo fẹ́ fi ṣaya. Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi. Jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó.
What's up?
Jẹ́ kí n fi hàn.
Ṣé mo tẹ̀rù pé tí wọ́n máa fi wọlé, wá tí máa sùn?
Mo tẹ̀ sí ń sùn tẹ́lẹ̀ kan bọ̀ ìgbà tí mo mọ́tò dé mi ò ṣe.
Ẹ̀wọ̀n, okay.
Báwo ni àǹtí mi? What's happening? Kí ló ṣẹlẹ̀ tó kàn án rẹ̀?
It was fantabulous. Fantastic, amazing, sweet. Hey! It was heavenly.
Really?
I'm telling you. Ah,
Ah, hey! Ẹ máa wo bí ayé ìṣèlú ọkùnrin àti obìnrin ṣá. Nǹkan tó ṣe dá kéèyàn máa dá sọ̀rọ̀ ọkùnrin àti obìnrin ni.
Ọlọ́run ní kí n má ti sọ̀rọ̀ sí Wálé níjọ́ yìí. Tó bá yẹ pé mo ti sọ̀rọ̀ burúkú sí bẹ́ẹ̀, méjèèjì ṣe máa parí ìjà nìyẹn tó máa di gbogbo ẹ jáde. Òun rẹ̀ ó tiẹ̀ méjèèjì ẹ̀ ti lọ jọ ní sweet time. Wá dé sí it is fantastic, it is fantabulous.
Ta ni àti ta ló ń parí ìjà? Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí padà sí di òṣì. Ọlọ́run ò ní jẹ́ kí padà sí di ìdààmú. Ọlọ́run ò ní jẹ́ kí padà sí di ẹbí mi. Wálé, èmi, òdòdì. Ìyẹn ti di àfìsẹ́yìn tẹ̀gùn fìṣọ́. Ọlọ́run ò ní jẹ́. Mo taka òṣì dànù. Wálé.
Ẹ jọ̀ọ́, wá ní sùúrù o, ní sùúrù o. Ìwọ àti talẹ́jọ wá jọ jáde tó wá jó ẹ nínú tó tó ẹ tí ò bá ṣe Wálé? Because mi ò understand o. Èmi fi pé wà tí Wálé lẹ́jọ́ jáde ni.
Ah, my new catch. Hey, my joy giver, my peace of mind, onítèmi, ayọ̀ mi. Ah!
Ọlọ́run ló wà ní kí n gbé bọ́dí o. So gist tí n bá miss rèé. Ah, ó kìjọ, ta wá lẹni náà? Ta lè oní tiẹ̀ yìí o? Ta ni joy giver yìí o? Ta lẹni náà kọ̀ọ̀kan tó tẹ̀lé jáde tó múnú ẹ̀dùn tó tó yìí?
Ah, Babátúndé tèmi nìkan ṣoṣo.
Babátúndé tiẹ̀ nìkan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni, the love of my life.
Babátúndé yìí ó ṣe bẹbẹ. Ó ń ṣe bẹbẹ.
Ó sweet.
Ó sweet. Àwọn ò tiẹ̀ ní ìdá tí sọ. Because gbogbo sweetness yẹn gan-an òun ni mo ń wò lójú ẹ̀.
Oh, ṣé wà obvious ni?
Ẹ náà, because àtìgbà tó ti dé báyìí, inú ẹ̀ kàn ń dùn, ó ń dùn, ó ń dùn, ó ń rẹ́rìn-ín yàtọ̀ náà.
Ah, ọ̀rẹ́ mi, I'm in love.
Ẹ́ Ah, in fact, I can tell. Ẹ ó dà, ìgbà wo làwọn á meet Babátúndé yìí? Because I don't.
Ah, ẹni tó mọ̀ náà ni. Kódà ẹni tó mọ̀ dáadáa.
Ẹni tí mo mọ̀ dáadáa.
Eh.
Ìyẹn Babátúndé náà.
Yes now, ro now. Yes.
Babátúndé wò wá nìyẹn?
Ah, Babátúndé now tó ń ṣiṣẹ́ lọ́fíìsì wa. Eh.
Babátúndé tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì wa.
Yes now.
Accountant tuntun.
Eh.
Ó ní wàá ṣẹjọ jáde.
Yes.
Léni ló ń sọ pé your joy giver, your peace of mind, your igbá, your ah. Ṣé mi sọ fún ẹ rí pé ó ti tó sí rí?
Ẹgbà tí wò dẹ̀ gbà fún tó dẹ̀ wá sọ́dọ̀ tèmi, èmi dẹ̀ gbà fún. Èmi tí mo ní ìdẹ̀ mo dẹ̀ grab ẹ̀. Ìwọ ò fẹ́ ló ṣe gbà fún náà. Wo.
Jọ, ṣé nǹkan tó ń sọ yìí, ṣé ó dẹ̀ make sense ṣá?
Kí ló dé?
Èèyàn ask me out, mi ò gbà, ó wá bá ẹ, ìwọ dẹ̀ gbà. Does it make sense?
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tẹ́ni. Ṣebí torí pé o ò like ẹ̀ ló ṣe gbà. Ó dẹ̀ wá bẹ̀ mí, mi dẹ̀ like ẹ̀. Èmi dẹ̀ gbà. Jọ kí wá ló fẹ́ jọba yìí sì kò yé mi.
Mo kàn wò pé ìgbà ó lẹ́bẹ̀rẹ̀ náà ò tiẹ̀ sọ anything fún mi.
Tẹ́ni.
Ibẹ̀ ìdílé ẹ̀ sáré gbéra yín jáde.
Mo kò fẹ́ gbogbo mi nígbà tí sọ fún ẹ náà.
Ó ní mi pé o nígbà tí sọ fún mi náà, ṣé gbogbo nǹkan kọ́ la máa ń sọ fúnra wa ni?
Tẹ́ni dà. Ó dà, mo ti gbọ́, má bínú tó bá yẹ pé yẹn ni. But I just got carried away as in. Ah, gbà tí wọ́n ń toast mi gọ́lá, ṣe ló dà kó kọrin sí mi létí ni. Ah, and then mo dẹ̀ wo pé mi ò lọ́kọ mọ́. Orí yẹn ti ṣorí burúkú ẹ̀, ó ti kó rànù, ó ti kó ṣe, ó ti kó lọ. Nígbà tí bọ̀bọ́ dẹ̀ ń toast mi, mo dẹ̀ wo pé wo jẹ́ n fún ní chance, and then guess what? Mo regret it. Ah, wo ọmọ yẹn one in a million ni. Wo, talk of the devil. Babátúndé ló ń pè mí yẹn sórí. Mo fẹ́ find out bóyá mo ti délé. Wà kiri. Ah, wo, excuse me. Hello, baby.
Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi, baby.
Yeah.
Jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó.
Ọkọ̀ wa láì kó máa pa mí lẹ́rìn.
Tẹ́mi, mo mọ̀ pé Mariam àti ọjọ́ fún ẹ. Ó get it wrong. Ó ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó get it wrong.
Yes.
Ó get it wrong. Kí ló máa ń ṣèyàn ọkùnrin báyìí náà? Èèyàn ká ẹ pẹ̀lú obìnrin míì nínú mọ́tò bẹ́ẹ̀ ṣe ń tẹnu bọra yín lẹ́nu.
Irọ́ ni o, ikọ́ bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ at all. Ọmọ tó dẹ̀ sọ̀rọ̀ nípa yìí, ọ̀rẹ́ mọ́mísì mi tàjọ ṣe kékeré ni.
Ìwọ ìní ṣá. You're always, always lying.
No, I'm not lying to you.
Irú, shut up. Keep quiet.
I am not lying to you. I love you so much. I will never lie to you.
Love kill you there. Àbọ̀ lórí ibu ni ẹni. Ìwọ àti tani 4 solid years. Ó wá bá mi sọ̀rọ̀ love. Kò ní lágbá fún ẹ. Wo tẹ́ni ọmọ kan tó ṣẹlẹ̀. Jọ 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 jọ. Sọ fún bọ̀bọ̀ yìí kó bọ́ tanu lé. Sọ fún bẹ́ẹ̀ o.
Ní sùúrù, ó ń tà láti explain ara ẹ̀ ni.
Hey!
Ó ló mọ.
Ṣo fẹ́ gbọ́? Kẹ́ni, ṣo fẹ́ gbọ́? Mo ní kó bọ́ tàbí bẹ́ẹ̀ kọ́ èṣù máa lò mí o.
Òun náà ló ń try láti.
Mọ́ráyọ̀, mi níbi tí mò ń lọ.
Ó níbi tó ń lọ. Ó lè lọ sẹ́niwẹ̀. Ó tún wá fẹ́ waste time àbí? Ó fẹ́ kúrò nílé mi.
Mi waste time, I love you, Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, má jọba mi bẹ̀ ẹ́.
Tù má ṣe rẹ̀ léṣe. Wo èmi
Jọba mi bẹ̀ ẹ́.
Torí pé ìwọ ni ẹni tí mo fẹ́ fi ṣaya.
wọlé mi mọ́.
Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi.
Kí ló ṣẹlẹ̀ àti ẹni? What's going on?
Jẹ́ kí n fi
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ ló yẹ kí n máa bi pé what's going on?
Ẹ wọ́ mi jáde, kí ló fẹ́?
Ah, what do you mean, kí ni mo fẹ́? Jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa àti Mọ́ráyọ̀? Kí ni reason tó fi lọ ask Mọ́ráyọ̀ out? Tó dẹ̀ mọ̀ yí pé ọ̀rẹ́ mi ni.
Hey woman, slow down. I don't get you. What's going on? Kí ló dé? Kí ni question yẹn bá dé fún mi?
Ah, kí ni nǹkan tí ò bá dé? You know she's my friend now. Ṣé ó yẹ káàdì ẹ̀ máa jẹ fún ara wa ni?
Ẹdíẹ wo ló ń jẹ fún ara wọn? What do you mean? Tó bá roast ẹdìyẹ lè jẹ. I spoke to you like a guy and a babe. Ó dẹ̀ lóò kó mi jẹ pé ó like me and I moved on. Mo bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ó dẹ̀ kó mi jẹ, mo dẹ̀ lọ bá ẹni yẹn. So what's the big deal in it?
Ah, ó move on láàrin ìgbà wo sígbà wo? Jọ, ṣé tó bá ask obìnrin out, ṣé ò ní fún ní time díẹ̀ ni?
Time?
Ah, iṣẹ́ irú fasta first wo ni wọ́n?
The 21st century.
Ah, no, tó bá ask obìnrin out, at least wàá ṣì fún ní time, wàá rò ó, wàá ṣe àgbé sọ́tún, àgbé sósì, á wò bóyá ó pay òun àbí kò pay òun. O kò sáré move on just like that. Òun bá mi sọ̀rọ̀, o tẹ̀ tí mo bóyá mo máa gbà bí mi ò ní gbà. Ó dẹ̀ ti yá sáré lọ ta mẹ́lòmí, and my best friend for that matter.
It doesn't matter, it doesn't count. Ilé ayé la bá. Mo bá ẹ sọ̀rọ̀, ò kó mi jẹ, òun dẹ̀ kó mi jẹ ni, mo dẹ̀ tẹ̀lé òun, ó ti lọ nìyẹn.
What you mean mi ò kó ẹ̀jẹ̀? Mo kó ẹ̀jẹ̀ náà, mo like ẹ now.
For real?
Ah, mo like ẹ now, but I was just taking my time and besides mo kàn fẹ́ kó gbọ̀ gbìrìgbìrì tẹ̀lé mi díẹ̀ sí ni kó tó di pé mo gbà fún ẹ.
Excuse me, kí n gbọ̀n tẹ̀lé ẹ láì kí iṣẹ́ díẹ̀. Wọ́n ti báyìí kí n máa gbọ̀n tẹ̀lé ẹ. I spoke to you. Ọmọ ìgbà tí mo bá ẹ sọ̀rọ̀ ṣá, tó ń gbọ́n nítorí nínú pé mi ṣe spec ẹ. Mo wá rẹ́ni tó wù mí tó ṣe tèmi, àjọ wà wá ń complain. Why you complaining? Tó bá rẹ́ni tó like ẹ tí wọ́n náà like ẹ, bá ara ẹ sọ́kẹ́ máa bá fẹ́ lọ nìyẹn. Time dà, kò sáyè. Mọ̀rúfọ̀ fẹ́nu ara ẹ sọ fún mi pé ta bá ń ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. So what's the point?
Ẹ̀sùn ṣó tí wọ́n pé gbàgbà tí wọ́n jù sókè ni.
I wasn't even counting. I'm tired of counting. Mo ti jù, ó ti sú mi, mo dẹ̀ ti jù sóòlẹ̀ lómi, ó ti mú nìyẹn. So what do you want?
Irú ọkùnrin wo ni ìwọ yìí tó I don't well, anyway, sórí gbogbo eléyìí tó ń sọ, èmi ò mọ nǹkan tó fẹ́ ṣe because èmi ti gbà lọ́kàn mi, bó ṣe bá mi sọ ńgbà yẹn mo ti gbà.
Ìgbà wo ló gbà?
Ìgbà tó ń bá mi sọ náà ni mo ti gbà.
Bọ́wọ́ sọ pé ó gbà.
Mo fẹ́ kó ṣe díẹ̀ sí ni.
Kò tó ṣe kí ni?
Kí n tó sọ fún ẹ pé mo ti gbà.
Ó yẹ kó ti gbà lẹ́sẹ̀kẹsẹ̀ ni, kò sí tẹ̀ wọ́n ò waste time.
Àní mo ti gbà lẹ́sẹ̀kẹsẹ̀ sẹ́ẹ̀.
My dear, ó gbà. Ṣé mo bẹ́ẹ̀ sọ́mọ́ ni olè ló gbà? Ọkọ̀ tí bá bá ẹ sọ ló máa gbà.
Ìgbà tí mo ti wá gbà sílẹ̀ ńkọ́?
Ṣé o bá rẹ sọ ni?
Àti ìgbà tó ti bá mi sọ̀rọ̀ ni mo ti gbà sílẹ̀.
Bọ́wọ́ sọ pé ó gbà.
Ẹ mo ṣe mọ́ ẹ bọ̀ lápò ni.
Mo bá wọ̀ sọ mẹ́yẹ bọ̀. Ẹ tó lẹ́yẹ lápò ti yẹ ti pẹ́. My dear, my dear, I'm gone. I'm settled for her and I love her.
No.
Èmi àti ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn, so jọ ẹ ló wọ́n á ṣe tiẹ̀ fún ẹ.
No, you can't tell me that. You cannot tell me that because okay, ọkọ tèmi tó ti wá gbà nǹkan, kí ni nǹkan tó máa ṣẹlẹ̀ sí?
Ẹ kí ló fẹ́ kí n ṣe sí yẹn báyìí sọ́kàn ẹ?
Òun náà ni mò ń sọ pé kí ni nǹkan tó fẹ́ kí n ṣe sí because ọkọ mi ti gbà, ó ti gbà already.
Èmi ò mọ ọkọ ẹ kọ́. Àmì ò bọ́kàn ẹ sọ mọ́. Ìgbà tí mo bọ́kàn ẹ sọ ti lọ. Ìgbà ní ẹ̀kọ́ ti gbà, ó gbà nígbà wọn gbà ń sìn. Ó ti gbà sẹ́yìn o.
Àní mi ò gbà sí sẹ́, mo ti gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ kí ló tó sọ pé ó ti gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó fi waste time?
Ah, kí la máa ṣe? Kí ni nǹkan tá máa ṣe?
I don't know.
Kí ni nǹkan tá máa ṣe because
I don't know. Honestly, I don't know. First thing, kọ́kọ́ mú voice ẹ wálẹ̀ náà. Office environment la wà. Number one, the only suggestion tí mo ní láàárín ìmọ̀ àti ẹ tó mo fi bó lè work is tó bá yẹ bá lè ṣe tiẹ̀ ọ̀nì lò.
What?
Tó kù. That's the only babe, mi wá yìí ìgbà yẹn ni mò ń kó yẹ. Báyìí kí n kọrin màláìka o.
But èmi ní first come now.
Owó ọkọ̀ ò come ẹ̀ ò come rárá rárá, òun ló kọ́kọ́. Look, mo bá ẹ sọ ò gbà náà, ó ti wá bó o fẹ́ gbà ń sìn, wàá máa wà side by side nìyẹn. Kò yẹ èmi á máa bá òun lọ, wàá máa ṣe tí ọ̀nà èlò, but whatever you can manage, èmi ò lè fi mo ráyọ̀ lẹ̀. Tó bá ti lè cope, jẹ́ kí n mọ̀. Tó bá ti lè cope, jẹ́ kí n mọ̀. I can't leave her. We can be playing coded. A lè wà ọ̀nà èlò tí ilé bá dá, táyé bá yọ, àmọ́ except for that, I can't leave her.
But èmi gangan di owner now.
Irọ́ aya di ọ̀nà ló ti mọ́kọ yẹn. Àfi title lẹ̀. No, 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 kò work. Kò work bẹ́ẹ̀. That's the only thing I can do. Kò máa ṣe tó bá work fún ẹ, jẹ́ kí n mọ̀. Tó bá work, jẹ́ kí n mọ̀. Kò sẹ́sẹ̀ bí àlejà. We are colleagues. Àti mọ̀ra náà nìyẹn. Whatever, máa fún ẹ time kò rò náà. Because bóyá má rúgbọ́ all the time yẹn. Can I go back to work, please? Mo ní a lot on my desk.
Kò yẹ kó máa lọ báyìí.
Look, look.
Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Weekend la wà yìí, month end salary la wà yìí. Salary yìí ni mo fix lọ́wọ́ lórí table yẹn. Can I go back? Àbúfẹ́ kó delay. Olóògbà olóògbà. Tó bá ti lè wà ọ̀nà ìlú òòṣà, akọ àṣejù ló pa ẹ̀yìn.
Bó ti rí lọ́kàn mi, baby, jẹ́ kí n fi hàn bí mo ti
Àwọn ọkùnrin ò mà kí ń ní sùúrù. Nígbà wo sígbà wo? Ṣé bí tó bá ask obìnrin out, tó máa fún ní time ni? Ó ti yá sáré lọ ta mélòó mi. Tí mo kọ̀ wò pé òkè kí n kàn fi ṣakọ díẹ̀.
Mo ní mo rọ́mọbìnrin tó dúró, yeah. Òrékè lẹ́wà.
Ìwọ ni gbogbo rubbish, ta ló ní gbogbo rubbish báyìí?
Suddenly, èmi ni mo gbé sórí table ẹ̀.
Just a token from my.
Keep quiet! Sórí ẹ̀ dàrú ni. Kí ni problem ẹ̀ náà? O ò ṣe mójútó òmùra báyìí. Ẹ̀mí ló ń fẹ́ kí n sọ fẹ́ pé mi ò ní interest nínú rubbish tó bá mi sọ látijọ́ yìí.
Tẹ́ni, kí ló dé tó ṣe ń ṣe báyìí náà? Tẹ́ni, kí ló dé tó ṣe jẹ́ pé all the time tí mo bá profess love mi fún ẹ, the next thing tó máa ṣe ni pé kó embarrass me? Kó dáná ó ṣàrí pé yóò wá ń bí báyìí.
Sórí ẹ̀ ò dàrú ṣá. Ṣé kò ṣe pé orí ẹ̀ ò ti dàrú?
Bí ti báwo ni ẹ?
Jọ òun bá mi sọ̀rọ̀ love lẹ́nu iṣẹ́, ṣé nǹkan tí mo bá wá bí nìyẹn?
Tẹ́ni, kò síbi téèyàn ti lè.
Keep quiet! Ah! Ṣé tó yọ̀bọ tí yọ̀bọ tiẹ̀ wá fẹ́ tí wọ́n wá pe gbogbo ẹranko tó ní ìwo, ṣé bí ìgbín rádaràdà bíi tiẹ̀ ìwọ olóòórùn yìí ni màá wá fẹ́? For real? Ṣé o ní nǹkan tó fi ń tọ́jú obìnrin lọ́wọ́ ni?
Tẹ́ni, mo ní.
Ṣé o mọ bó ṣe rí? Ṣé o rí pé o ò dáa rárá ni? O ò yàtọ̀ sóògùn kan bó ṣe wà yìí. Téèyàn bá gbó nǹkan sẹ́gbẹ̀ẹ́ gan, téèyàn bá wò dáadáa, òkú kan máa better ẹ̀.
Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi.
Get out of my sight!
Jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó. Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi, baby. Jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó.
Kí ni gbogbo nonsense rẹ̀?
Ma, ọ̀gá ló ní kí n gbé fẹ́yìn àti àǹtí Mọ́ráyọ̀ pé ká ṣiṣẹ́ lórí ẹ̀.
Sórí ẹ̀ ò dàrú ṣá.
Sorry ma.
Ṣé òjò tó lọ lọ ṣọ́ọ̀rù tó di ṣọ́ọ̀dì ọpọlọ ẹ mọ́ ni?
Ẹ má bínú ma.
Ah! Ṣé ọ̀dà Múráyọ̀ mọ̀ yàtọ̀ sí èmi ni àbẹ́lẹ̀ ìjà wèrè ni?
Sorry ma.
Tẹ́ni, calm down now, take it easy. Ọmọ yóò ṣàṣẹ ń drop file sórí table àwọn méjèèjì. Má take it easy now.
Ọpọlọ ẹ méjì ló jọ lọ́pọ̀.
Ah, ọpọlọ ẹ ló lọ́pọ̀ torí bóyá ń pariwo yóò máa padà fún NBP o. Mo dẹ̀ wà worried nípa ẹ̀.
Ìyàrá jẹ́ ẹ ló máa ní BP.
Ah, ó tiẹ̀ tí ní bó ṣe wà yẹn bẹ́ẹ̀ wọ́n jọba mi fún lómi tútù bó sọ́dọ̀ á lè calm down. Mo ní ìdẹ.
Bóyá kán fún ọ lómi gbóná kórí ẹ lè burú àbí kórí ẹ lè jóná.
Ẹ èpè yìí náà ni. Èpè yìí náà ni èpè lábí. Ọ̀ ó mà ṣe o. Mo kàn ń retí ọjọ́ tó máa gbọ́ lọ́hùn gbọ́ tó máa yé ṣépè torí bó ṣe wà yẹn èṣù gidi ni ẹ́. Èpè ni. Ká tó rí ká tó fọ̀ èpè ni. Ariwo yìí ni. Ọ̀ ṣáà rọra. A ní kó lọ fún lómi tútù sẹ́.
Bá ṣe pé kí ló ṣẹlẹ̀?
Kó fi block sínú ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Òdẹ̀ yẹ pòfo ló mọ kí ló ṣẹlẹ̀?
No, mo bí tiẹ̀ ni.
Wọ́n ní kò sọnù
Òdẹ̀ pítì ilé ẹni. Ó jẹ́ pé wọ́n lé kán bẹ gbàgbọ́ ẹ wá.
Ah, rárá, ṣebí ó níbi tó máa ń gbé tiẹ̀ náà sí, bóyá kó lọ tepo sí fún ẹ torí pé ó ti sú ẹ sára.
Àwẹ̀ olójú kò mú ò lọ.
Kọ́ wá pa mi lára ó lé jàre. Pẹ̀lẹ́, ó ń bẹ̀ yọ.
Àwẹ̀, you better decide o.
Mo ti máa fi ẹ́ lẹ̀.
Ah, ọmọ pé ní bó ṣe máa ń jẹ tó máa
Kí ni wàá yé kí n mọ̀? Tún mi náà.
ṣe ọmọ àwọn wọlé sí i.
Kí ló ń ṣe? Kí ló máa ṣẹlẹ̀? Tí òun halẹ̀ ni?
Pa bọ́ọ̀dù lẹ́wọ̀ wèrè màmá.
Òun dẹ́rù kìíní ìbárúgbó. Òun dẹ́rù kìíní ìbárúgbó.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Kò rẹ̀ mí rí ọlá kò mú àbí ìfọ̀wọ́n.
Ṣé mo ṣẹ̀wọ̀n yẹn ni?
Tẹ́ni tẹ́ni.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, oh, thank you. Ó ṣé ọ̀rẹ́.
Thank you.
Ah, Babátúndé, àfi bó ṣe sọ pé ò jẹ́ anything yìí o.
Má bínú sí mi, mo ṣe jẹun tán kí n tó máa bọ̀.
Ṣé ó yẹ kí ìwọ jẹun nígbà tó mọ̀ pé ó ń bọ̀ ń bí?
But the problem is oúnjẹ tó fún mi bí tí mo wà mí lè resist. So àti
Kí ló mean?
ọ̀fadà ó dàgbà tí mo lè jọ fadà. Gbogbo àwọn ẹyin tó mu ta yẹn gbogbo ọ̀jẹ̀ kí n ti lè reject ẹ̀.
Tó bá tó bá rí nǹkan tí Tẹ́ni ṣe lẹ́dí.
For real?
Ah, in fact, tó bá jẹ lásán, ó lè wá jẹ nǹkan mímọ́ fún ọjọ́ 7. Mo as in ó ti dùn jù.
Okay, you know.
I'm telling you.
You know what? Next time tí mo máa wá sọ́dọ̀ yín, gbogbo nǹkan tẹ́ bá sè pátápátá, I'm sure pé mo jẹ tán. But for today, ẹ jọ̀ọ́ ẹ pardon.
Ṣé promise?
That's a promise.
So ilé tí mo wá ṣẹlẹ̀ ní nǹkan kí yẹn waste àbí?
Èmi kan lè fi ṣe take away.
Ó kò tí ẹ ní ìtẹ̀kìwé. Tó bá mọ plans mi fún ẹ, ó bad.
Ní kí ni?
Sórí by the time tí mo bá ṣe bí mo ṣe fẹ́ ṣe ẹ́, ebi ẹ máa pa ẹ́.
Ẹlẹ́nu, ẹlẹ́nu ni ẹ́, ẹlẹ́nu, ẹlẹ́nu ni ẹ́, ẹlẹ́nu ni ẹ́.
Ebi ẹ máa pa ẹ́ gan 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 gidi gan.
Careful with that, are you okay? Show me some.
No, I'm fine.
You good?
I'm fine. I don't know. I'm just like feeling like a bit tired.
Yeah, don't be tired. Don't be tired. So I need to commend you guys. Báwo lè máa ń come up pẹ̀lú àwọn advert ideas tẹ́lẹ̀ máa ń follow up pẹ̀lú àwọn clients? You guys are, it's actually commendable. Ọmọ ti sọ tiẹ̀. Ó ti sùn.
Ó ti sùn.
Ṣé wàá fẹ́ páàkì ẹ̀ kúrò lórí ẹsẹ̀ báyìí?
Páàkì ẹ̀ fún kí ni?
Èmi ti fi kọ́ sínú kéèkì fún un. Ṣé bóyá máa wọlé àti ẹ máa wọlé lọ́sìn? What do you mean then? Oh, ó ṣàní nǹkan tí màá ti jọ sọ. Páàkì ẹ̀sẹ̀. Oh, ó ṣàní nǹkan tí màá ti jọ sọ. Nǹkan tó bá ti yà fún ẹ.
Bẹ́ẹ̀ni, baby.
Rọ́ kéfèrè síbẹ̀ kan. Rọ́ yẹ̀yẹ́ dànù sí ọ. Ṣé kí wọ́n bẹ fa mi?
Tìpá tí kúkú kọ́. Wọ́n ní kó jẹ́ olólẹ́gùn. Wọ́n ní kó sọnù, kò lẹ́ràn díẹ̀ ń bẹ níbẹ̀. Àwẹ̀ olójú kò mú ò lọ. Àwẹ̀, you better decide o.
Babátúndé. Túndé. Tẹ́ni. Tẹ́ni.
Àmúráyọ̀, ó ti jí.
Ẹ ẹ jọ ọkọ mi dà?
Ah, ó ti lọ.
Ó ti lọ kẹ́, ibo ló lọ?
Àtìgbà tó ti sùn tó dẹ̀ ti dúró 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 ló ti lọ.
Ó bá dẹ̀ tí wàá jí mi.
Ó tẹ̀ wá dúró, ó dúró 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 pé bóyá ọmọ ají bọ̀, ìgbà tó rí pé òjì òun náà ló ń lọ.
Ṣé mo sùn pẹ́ bẹ́ẹ̀ yẹn náà?
Ah, ó sùn, at least wàá sùn tó bí 3 hours.
Ah! Ah! Ó deep nù, èmi náà mọ̀ kò deep. Ah, wo Tẹ́ni, kò ṣẹjọ́ mi o. Ah! Ọwọ́ Túndé máa ń dùn. Ṣé o mọ̀ bóyá fọwọ́ pa mí lára, tó ń fọwọ́ gbé mi, tó ń fọwọ́ jẹ mí yẹn? Ah, òye kan gbé mi ní because ara mi kàn ṣe wọ̀tọ̀, ara mi ṣe kú.
Ìyá ló ń dùn mọ́ ẹ, bó ṣe ń ṣe ló dùn mọ́ ẹ.
Dùn mọ́ mi Ọlọ́run.
Ìyá pẹ̀lẹ́.
Àmọ́ òun rẹ̀ ti jọ, ṣé mi ò rọrùn ṣá?
Ah, ó fi bẹ́ẹ̀ rọrùn. Ó kọ̀ jẹ́ pé pop díẹ̀ ló kù kó yọ bọ́ọ̀lù.
Òde o.
Àti jàǹdarí àìgàn ṣe ló mí gbègbègbègbè bó ṣe ń nú.
Kò wá jábọ́ lé ẹ lórí.
Àlọ́ díẹ̀ ló kù.
Kò bá wá jábọ́ lé ẹ lórí.
Tó bá wà àárín yẹn, ó ti sán. Eléègàn ó ti yọ díẹ̀.
Tótótótó aláṣọ jam.
Pẹ̀lẹ́.
Nírasí aláṣọ tán.
Pẹ̀lẹ́, ìyàwó Túndé.
Kí ni mo ṣe mú láti bẹ Babátúndé o?
Bẹ́ẹ̀ni, láti bẹ̀.
I have to call him.
Go and call him, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, aya Túndé.
Ọkọ mi tí mo máa bínú wo tẹ́ni tó bá ti bínú jù máa wá pẹ̀ kó wá bá mi bẹ̀ lórí fóònù.
Kò lè bínú lọ́pẹ́.
Ọgbọ́n náà bá dẹ̀ ti jí mi náà.
Oorun yẹn gbà tí mo rí pé ó dùn mọ́ ẹ. Ó mọ̀ bọ́wọ́ ẹ̀ dùn. Bọ́wọ́ ẹ̀ ṣe dùn tó lórí yẹn ṣe dùn mọ́ ẹ.
Hello baby. Sorry.
Ẹlẹ́lẹ́yà tí ń kú bọ́rọ̀. Ẹni ìyá ń jẹ kàkọ́sí. Èmi ní àfi Túndé láàmú. Ẹni tí ò gbọ́ láàrẹ̀ ń gbọ́. Túndé dùn lóòótọ́, ó dùn. Ó dùn, ọwọ́ ẹ̀ dùn.
Tìpá tí kúkú kọ́. Wọ́n ní kó jẹ́ olólẹ́gùn. Wọ́n ní kó sọnù, kò lẹ́ràn díẹ̀ ń bẹ níbẹ̀. Àwẹ̀ olójú kò mú ò lọ. Àwẹ̀, you better decide o.
Kí ló ṣẹlẹ̀ nínú?
Torí bóun tó ló fẹ́, ó lè jẹ́ champion.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí là ń sáré ṣe? Kí ló máa ṣe tó máa ṣe báyìí náà? Ṣé ibi ìfẹ́ náà fún máa ṣe?
Tìpá tí kúkú kọ́. Àní wọ́n ní kó jẹ́ olólẹ́gùn. Wọ́n ní kó sọnù, ó lẹ́ràn díẹ̀ níbẹ̀ níbẹ̀. Kí ni ká ti sọ̀rọ̀ rẹ sí?
Mẹ́wàá ṣẹlẹ̀ ní ọ́fíìsì wa yìí o. Kí ló ṣẹlẹ̀? Ṣé bí mo ṣe ń bọ̀ láti inú tọ́ílẹ̀tì ńsìn, máa ń gbọ́ àwọn street sound.
Street sound.
Bẹ́ẹ̀ni, love making sound. Ní tọ́ílẹ̀tì wo bó ṣe lánàá ni mo ṣe lánàá. Kò ṣe. Mr. Akintunde àti Keisha.
Ẹ múra sí iṣẹ́ gbọ́. Ẹ múra sí. Ẹ má gbájúmọ́ nǹkan tẹ wá ṣe níbí. Iṣẹ́ tẹ wá ṣe, ẹ má gbájúmọ́.
Ẹ máa wùwà, ẹ máa sọ ọ̀rọ̀ tí wọ́n máa fi lé yín kúrò níṣẹ́ tíṣẹ́ máa fi bọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin Solú Mákindé gbébọn òun ṣe. Ṣó ti treat file tí mo send sí? Ṣó ti wá submit ẹ̀?
Mo máa gbọ́ wá bá.
Ẹ ò ráyè yẹn sìn. Kó máa sọ ètò òkun ẹ ló mọ̀. Ìyẹn ní ìràsẹ̀. Gbébọn òun ṣe. Rádaràda. Ah! Ẹjọ́ ìpọ̀. Ah! Ọ̀rẹ́, what's up? Ṣebí ìtọ̀ ló fẹ́ lọ tọ̀, ó ṣe wá pẹ́ tó yìí?
Actually ìtọ̀ ni mo fẹ́ lọ tọ̀ tẹ́lẹ̀. Ìgbà tí mo débẹ̀ ni ìkejì ń jáde. What? What is it?
Ìwọ tí mo mọ̀ dáadáa. Wá ti bà bẹ̀yẹn jẹ́ gan. Kí ni? Ṣé mi ò mọ̀ ẹ́ ni?
Tó bá dẹ̀ wá lọ síbẹ̀ ṣe níbẹ̀, ó smell nice.
Ṣé pé ó ta sánsán gidi gan? I can imagine. Ṣáà rọra máa jẹ̀wà.
Ẹ ó dáa kéèyàn máa toilet dáadáa náà. Sign of good living.
Ó ṣàmà máa rùn jù náà ní.
Bó ṣe wá ń rùn yẹn gangan ló dáa.
Tẹ́lẹ̀ jọ torí Ọlọ́run. How far, ṣó ti parí ti bẹ́ẹ̀?
Ẹ mo máa sáré round up nsìn.
Yeah. Okay.
I feel good.
I feel good. I feel light.
I feel light.
Ara ẹ fẹ́lẹ́.
Ó fẹ́lẹ́ gan ni.
Nígbà tó tiẹ̀ ti lọ offload.
You know. Yeah.
Jọ̀ọ́ má bínú. Sọ fún mi, kí ni nǹkan tí wà àti ọkọ méjì jọ ń ṣe ní toilet ní ọ́fíìsì?
Excuse me? Kí ni nǹkan tí èmi àti ọkọ ẹ jọ ń ṣe ní toilet? I don't understand.
You don't all what? Mo ní kí ni nǹkan tí wà àti Babátúndé méjì jọ ń ṣe nínú toilet ní ibi iṣẹ́?
Mọ́ráyọ̀, ọ̀rọ̀ tó ń sọ ò yé mi. Kí ni nǹkan tèmi àti ọkọ ẹ jọ fẹ́ ṣe nínú toilet níbi iṣẹ́? Kí ló fẹ́ gbé wa débẹ̀?
Ìwọ ni kò dá mi lóhùn. Torí ẹ̀ mo ṣe ń bi ẹ́. Kí ni nǹkan tẹ́ jọ ń ṣe?
Èmi ò ní answer sí ìbéèrè tó ń bi mí because mi ò ọ̀rọ̀ ẹ̀ ò yé mi náà. Jọ̀ọ́, bó ló ti gbọ́gbọ́ kú bọ̀ yàbí ṣó ká wa ń bẹ̀ ni àbí kí ni nǹkan tó ń sọ?
Ó tún fẹ́ máa parọ́ fún mi àbí? Ṣé o mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa? Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ Tọ̀míwá àti Susan wọn ò ní máa discuss ọ̀rọ̀ yẹn nínú ọ́fíìsì. Bẹ́ẹ̀ ni, ìṣe ló ń sọ, wọn ò mọ̀ pé wọn ò eavesdrop, mo fẹ́ tí kò bọ́ ṣe ń sọ pé ìwọ àti Babátúndé o, ẹ jọ wà nínú toilet nínú ọ́fíìsì. Kí ni nǹkan tá jíjọ ṣe ń bẹ̀?
So kò tiẹ̀ ń ṣe wípé o ká wa àbí Susan àti Tọ̀míwá gangan ká wa, ó kàn gbọ́ ni, gbogbo yín ẹ jọ gbọ́, so òun ló ṣe wá attack mi báyìí. Jọ, tó bá ń parọ́ ńkọ́?
Wọn ò parọ́, àti pé kì í ṣe pé wọ́n gbọ́ ni, wọ́n rí yín ni wọ́n ṣe ń discuss ẹ̀, and then wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ yẹn gan, ó dá wọn lójú, torí ẹ̀ ni mo ṣe believe ẹ̀ 100.
Murayo, what is going on? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ? Because bá a ṣe jọ bẹ̀rẹ̀ kọ́ lélẹ́yìí. Ọ̀rẹ́ lèmi àti ẹ, ọ̀rẹ́ tímọ́tímọ́ tá a nífẹ̀ẹ́ ara wa dénú dáadáa. Látìgbà tí Babátúndé ti wọnú life ẹ̀, òun ni relationship èmi àti ẹ ti ń dàrú. Tí èdè àìyedè tó ti wà àárín wa tá a gbọ́ra wa yé mọ́, tó jẹ́ pé ojoojúmọ́ ìjà, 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 ìjà ni. O ò tiẹ̀ kí n fẹ́ gbọ́ my own side of a story, o kàn máa bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú mi ni. O kò dídí gbọ́ nǹkan kan, Susan àti ẹ Tọ́míwá wọ́n kàn sọ nǹkan kan fún ẹ, o ò tiẹ̀ bí mi, o ò tiẹ̀ mọ̀ how far is true, o kò bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú mi, o ò dẹ̀ wo gbòkè ṣé ọ̀rẹ́ mi lè ṣe àbọ̀rẹ́ mi ò lè ṣe. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ ṣe fẹ́ end relationship yìí rẹ̀? Láti ìgbà tá a ti jọ ń bára wa bọ̀, kò sí nǹkan tí mo ṣe àbí tí mo sọ tó tiẹ̀ gbà mí gbọ́ mọ́. O ò ní believe kankan nínú mi mọ́, àfi kó ṣáà máa bá mi jà, kó máa attack mi unnecessarily. Tẹ́nibọ̀dì bá sọ nǹkan fún ẹ níta báyìí, especially tó bá ti ní ṣe pẹ̀lú Babátúndé, o ò fẹ́ gbọ́, o ò fẹ́ gbà, ìjà ni. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé fún ẹ jẹ? Kí ló lè tó yìí? Ṣáà love ara mọ́ ni. Múráyọ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò make sense now. Ó lè jẹ́ ká jọ pera wa bára wa sọ̀rọ̀. Kò make sense now. Àti pé ọ̀rọ̀ yìí gan, ṣé o ti pé Babátúndé? Ṣé o ti bí?
Ṣó ti bí pé òkè ṣó.
Wọ́n tẹ́ni, jọ jọ jọ, má wàásù lèmi lórí. Because nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ni kò dá mi lóhùn. Àti pé mi ò ní ìdá ti béèrè lọ́wọ́ ọkọ mi, ọwọ́ tiẹ̀ ni mo ti máa béèrè. Because o òun sọ̀sì onímọ̀ àtàkẹ́ jọ, ṣé mo yẹ gba tiẹ̀ ni? Simple question tó deserve simple answer ni mo béèrè lọ́wọ́ ẹ̀ tó refuse àti dá mi lóhùn. Ah! Má fi inú mi mọ́ jẹ́ náà, mo mọ̀ ẹ́ dáadáa. Gbogbo behaviour ẹ láti ìgbà tí èmi àti Babátúndé jọ fẹ́ra, ó wà suspicious. Gbogbo kùrùkẹ́rẹ́, gbogbo bóyá ń ṣe, gbogbo reaction ẹ tèmi àti Babátúndé bá jáde, bó ṣe máa ṣe bẹ́ẹ̀ni tó máa kú lọ́wọ́ ẹ, gbogbo ẹ̀ pátápátá ni mo notice pátápátá. So bóyá ìwà ẹ, mò ń suspect ẹ, mo ò dẹ trust ẹ. Ìwọ ni kò dáhùn ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ.
So o ní believe nínú Babátúndé tó meet lánàá ju èmi ọ̀rẹ́ ẹ̀ tàtijọ́ bára bọ̀ látọ̀dún ìlú?
Bitter truth.
So nǹkan tí Babátúndé bá sọ, 100 yẹn, but tèmi bá sọ kọ́, zero. Mọ́ráyọ̀, ó dey disappoint me. Honestly, ó disappoint me gidi gan. Kó tó yẹn ṣe pé ó disappoint mi nìkan, ó break heart mi. Because mo ti love ẹ ju gbogbo eléyìí tó ń ṣe ẹ lọ. You know how much I love you. Ó wá jẹ́ torí ọkùnrin, ọkùnrin lásánlásán ló wá ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà tó ń bojú mi jẹ́. But it's fine, it's okay. Kò sí problem. Mo sọ̀rọ̀, èmi ò ní ìdáhùn sí ìbéèrè tó ń bi mí o. Tí ò bá dá ẹ lójú, lọ pé Babátúndé ẹ kó ṣàlàyé fún ẹ.
Máa dá mi lóhùn, Tẹ́ni.
Tí lọ́rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Wá, ọ̀gbẹ́ni, ó máa dá mi lóhùn lẹ́yìn ni o. Ó máa gbá ó Tẹ́ni, láyé láyé o ò lè escape ilé, o gbọ́dọ̀ dá mi lóhùn. Ṣé Tẹ́ni ti lọ lé ni? Kò sí mọ́tò ẹ̀ ń tà. Ṣé Tẹ́ni já mi jùlẹ̀ ni? Ah, mo ò tí ì lọ.
Ló ṣẹlẹ̀?
Tẹ́ni ni, mi ò rí mọ́tò ẹ̀ ń ta, mi mọ̀ ṣó ti lọ lé ni.
Wọ́n ṣe goodbye sẹ́mi sìn, wọ́n ti lọ́lẹ̀. Fóònù tèmi gbàgbé gan ló jẹ́ kí mi padà wá. Wọ́n ti lọ.
Tẹ́ni ṣe goodbye sẹ̀?
Ah, goodbye, good night, see you tomorrow.
See you tomorrow, ó tún sọ sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ.
Ṣó lọ lé ni?
Wọ́n ti lọ́lé nìyẹn. Èmi gan yẹ kémi gan ti lọ, fóònù tèmi gbàgbé.
Mo understand, Tẹ́ni lọ ló lè já mi jùlẹ̀.
Ìyẹn tún dọ̀là. Ẹ fẹ́ rí wọn.
Àfẹ́ rí báwo, ṣé fún mi ló máa ń gbé mi lọlé?
Ẹ wọ kẹ́kẹ́ mi mọ̀ mú fóònù.
Tẹ́ni ti lọ. Oh, so ma, let me call her.
Mọ́ráyọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
One minute. Ah, she's not picking her call.
Kí ló ṣẹlẹ̀ náà?
A ní kò ní sùúrù sẹ́, one minute, one minute, one minute. Kò gbé call ẹ̀. All right.
What is the problem, Mọ́ráyọ̀?
No problem, Tẹ́ni ni o.
Tẹ́ni.
Ṣé o believe pé Tẹ́ni ó já mi jùlẹ̀ síbi iṣẹ́? Òun dẹ̀ ló máa ń gbé mi lọlé. Oh, so nítorí pé mi ò tí ì ra mọ́tò ti tèmi ń sìn, Tẹ́ni fẹ́ máa ṣú ààrẹ àbí? No problem, I'll be fine. I'll be fine.
Mọ́ráyọ̀, máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó possible kò jẹ́ pé Tẹ́ni náà náwọn nǹkan kan tó fẹ́ ṣe náà. Besides, tó bá jẹ́ pé o fẹ́ lọlé ni, I can drop you off.
Ẹ tó bá tiẹ̀ láwọn nǹkan tó fẹ́ ṣe, ṣe bá sọ fún mi. And then I'm calling her, she's not picking her calls. So ó mì pé ó wà intentional pẹ̀lú nǹkan tó ṣe ní. No problem, ó ti yé mi, kò sí wàhálà.
Mọ́ráyọ̀, máa ti jẹ́ ọjọ́ báyẹn.
Kò sí wàhálà.
Tó bá jẹ́ pé lé ló ń lọ, jẹ́ kí mi drop ẹ.
No, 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 má worry, má worry. I'll be good. I'll take care of myself.
But I insist.
No, it's fine. Thanks for the offer, but I'll be fine. Ṣùgbọ́n ó ṣé gan. Mo appreciate.
For sure.
Yeah, no, it's fine. I'll just order Uber. I'll just.
Kò sí wàhálà, máa yà lọ́la ń gbà.
Kò sí wàhálà.
All right now.
Dàárọ̀. Hey. Yeah, bye, bye. Hey. Tẹ́ni, ó wá fi èmi sílẹ̀ sọ́fíìsì àbí torí pé mi ò tí ì ní mọ́tò? No problem. I'll just Uber home. I'll just take an Uber. Hey. Kò sí wàhálà, ó ń rán náà létí ni. Okay now.
Bó ti rí lọ́kàn mi, baby, jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó.
Tẹ́ni, báwo ni? Ẹ but kí ló ṣẹlẹ̀ tó já mi sílẹ̀ níbi iṣẹ́? Èmi tẹ̀rẹ̀ pé bóyá o lọ down the road lọ ra nǹkan ni, mo dẹ̀ pé aago ẹ títí tí o ò gbé, o ò return calls mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Jọ, ṣé mo jẹ́ Uber driver yẹn? Ṣé mo jọ driver lójú ẹ̀ ni? Àbí yàrá kù ìyá ẹ̀ ló bá mi ra mọ́tò ni?
Ah! Ah! Ọ̀rọ̀ yìí máa pọ̀ gọ́kẹ́. Kí la gbé kílẹ̀ jù? Lórí pé ọjà mi jùlẹ̀, ọjà mi jùlẹ̀ ló sọ̀rọ̀ lé mi lórí, kí ló ṣẹlẹ̀? Ah!
Aláyé, jọ, má rò mí lẹ́jọ́, má rò mí lẹ́jọ́, mi ráyè ẹjọ́ òṣì.
Kí ló happen sí ẹ? Ṣo ní bad day ni?
Ó bá easy fún ẹ̀wọ̀n náà dẹ̀ lọ́ra tì.
Ah, wọ́n ti get ẹ, o ti ní problem, ọ̀rẹ́ ti yé mi. Ah, ó ti yé mi.
Jẹ́ kí n fi hàn bó ti rí lọ́kàn mi. Jẹ́ kí n fi hàn.
Mo fẹ́ rí report engagement yẹn, social media campaign àwọn clients wa tí list tó wà lọ́wọ́ ẹ̀.
Ní next week Monday, màá drop ẹ̀ sí table yín, ma.
Oní?
Mo ní pé next week Monday, ma, màá wá drop ẹ̀ sórí table yín, ma.
Kò ṣe jẹ́ kó di next year Monday. Monday àkọ́kọ́ nínú next year. Òun lọ́ba tó wá drop ẹ̀.
No, ma.
Keep quiet. Oníbàjẹ́ òṣì. Mo fẹ́ ní ọ̀la, àárọ̀ ọ̀la, first thing tomorrow morning.
Ma, ọ̀la ní Saturday, ma, àárọ̀ ọ̀la.
Bóyá orí ló ń dùn yẹn. Orí ló ń dùn yàrá ìjà ẹ̀ nílé tó ò fi mọ̀ yí pé ọ̀la ni Saturday. Mo mọ̀ pé ọ̀la ni Saturday. So ọ̀la ni mo fẹ́ report yẹn. O ò lè ṣe àbí? Iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀, o busy gan. Ọwọ́ ẹ̀ ti kún àbí?
No, ma, no,
Ẹ kò sí wàhálà, ẹ̀ máa sọ fọ́gà, máa ṣàlàyé fọ́gà pé mo gbéṣẹ́ fún ẹ. Ipò òdẹ ló lè ṣe.
Ma, first thing tomorrow.
Ṣó ti yẹ pé as a matter of fact pé ó dà kó ti ríṣẹ́ síbòmí, ìtorí ẹ̀ ló ṣe ń kọṣẹ́ sílẹ̀ tó kọ́ lè wá ẹlòmíì kan fún
Ma, no, no, no. First thing tomorrow morning, I will drop it on your table, ma.
7 a.m. Tí 7 bá kọjá tí mi ò bá rí ní orí table mi bíbá, máa assume pé ò ṣe nìyẹn.
7 a.m.
Yes.
Yes, ma. Before 7, ma.
Okay, better.
Yes, ma. Thank you.
Padà wá mi. Bó ló ń lọ?
Sorry, ma. I'm on desk, ma.
Mo fẹ́ máa lọ sí desk yẹn. Ṣé o ṣìnà ni àbó ò ṣì èrè? No, mò ń bí ẹni pé ṣé o ṣìnà ni àbó o ṣì èrè? Ṣé ọ̀nà desk ẹ nìyẹn? Ṣé desk ẹ kọ́ lélẹ̀? Ẹ́ o fẹ́ ponú àbí? Àti pé ṣé mo sọ fún ẹ pé ó kúrò wájú mi, ṣé mo ti sọ fún ẹ pé mo ti parí iṣẹ́ tí mo ràn ẹ́ lọ?
Ah, I'm sorry, ma.
Mò ń ran iṣẹ́ lọ́wọ́, ó wá yíjú padà kúrò wájú mi, ó wá sọ pé mo fẹ́, mo fẹ́, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ yà wèrè ni.
Má bínú, ma. I'm sorry.
Lọ bẹ̀ àwọn ìyá alájà ẹ nílé yín. Oníbàjẹ́ ọmọ. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ bá ti lẹ́kọ̀ọ́ lé báyìí, tẹ́ bá ti débi iṣẹ́ báyìí, ẹ ṣe máa máa ṣe rádaràda, tẹ́ máa máa ṣe rọ̀rùn rọ̀ ni ẹ bí ọ̀bẹ ọlọ́kà.
Sorry, ma.
Tó bá ti di 6:30 níjọ́ Sunday níbí ìbàyìí láàárọ̀ kùtù, a ní meeting gbogbo wa.
Ma?
Ṣé etí ń dùn àwọn ìyá alájà ẹ nílé yín?
No, mo fi pé ọjọ́ ìsinmi ni Sunday, ma. Ẹ wá ní 6:30.
Ẹ ò lè nísinmi. Ah, bó ṣe wà yìí, ọmọ orí odó kì í nísinmi. O ò lè nísinmi mọ́ láti ìsìn lọ. O lè máa nísinmi bọ̀ láti dọ́dọ́ ti bí ẹ. Bọ̀ àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí tẹnu bọlẹ̀ ṣọ́ṣọ́ṣọ́ bí àṣà ní company, àtìgbà ẹ nísinmi ẹ. O ò lè nísinmi. Ewé ojú omi ò kì í nísinmi, bẹ́ẹ̀ ló ò ṣe lè nísinmi láyé tó wáyé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èpè kọ́ leléyìí, àkàwé ni. Mò ń fi ọ̀rọ̀ mo fi ń ṣe àkàwé ara wọn ni pé òkè tí ọmọ bá ti wà tí ò bá ti ríṣẹ́ ṣe, tó jẹ́ pé ó kọ̀ mọ́ máa tẹnubọlẹ̀ ṣóṣòṣó káàkiri lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, kò lè nísinmi láyé. Ìwọ yìí, ìjì ò lè nísinmi.
Ah, mama, kí ni mo
Àtìgbà tó ti bẹ̀rẹ̀ sí ń tẹnubọlẹ̀ ṣóṣòṣó ní company ló ò ti lè nísinmi mọ́. So tó bá di 6:30 níjọ́ Sunday, as a matter of fact, 6:30 kọ́ ni wọ́n máa dé, wọ́n máa dé ní 6 o'clock. Àwa tó kù la máa dé ní 6:30. O máa dé, gbẹnu dákẹ́, mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́. O máa dé síbí báyìí ní 6 o'clock, wàá wá máa prepare lẹ̀ fáwa tó kù tá à ń bọ̀. Mo dẹ̀ máa béèrè lọ́wọ́ gate man yẹn tí 6 o'clock tó bá kọjá ìṣẹ́jú kan kó tó wẹnu gate, ikú pa ẹ́.
Ah, ma, ajá ni mo gbé, ma.
Ò bá máa gbàjalè.
Ah.
Ò bá máa gbé àjàlẹ̀. O gbọ́dọ̀ dé ọ́fíìsì ní 6 o'clock ní ọjọ́ Sunday ọ̀túnla ta fẹ́ mú yìí. Bí bẹ́ẹ̀ kọ́, tiẹ̀ bàjẹ́ nìyẹn. Wọ́n mú òṣì, onísọkúsọ, alábòsí, ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ bíi igbá wàrà. Ẹ can you imagine? Tí èèyàn bá rí yín, èèyàn máa rò pé ọmọlúàbí wà lára yín. Ẹ máa máa tẹnubọlẹ̀ ṣọ́ṣọ̀ṣọ́ kiri àti nǹkan tẹ́ ẹ rí àti nǹkan tẹ́ ẹ rí. Ṣé nítorí pé òríṣẹ́ ṣe ni? Òríṣẹ́ ṣe ni, iṣẹ́ tó dẹ̀ gbé fún ẹ kò ká ẹ lára. Tó bá jẹ́ pé iṣẹ́ tó gbé fún ẹ ó ká ẹ lára ni, o ò ní máa rí ìrìkúrìkúri. Eléyìí tó dẹ̀ ti rí ìrìkúri, tiẹ̀ ti bàjẹ́ láti èní lọ. Tiẹ̀ ó ti bàjẹ́ láti èní lọ. Kó ṣíkúrò wájú mi.
I'm sorry.
Ó lọ sọ́rí fáwọn ìyá ẹ̀ nílé. Tó máa ṣe ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday next week àti Sunday next week náà, máa prepare gbogbo ẹ̀ lẹ́fẹ̀ẹ́, gbogbo ẹ̀ ló máa gbọ́n sí i. Lórí olórí burúkú lọ́mọ ẹ̀, mo ṣe ọmọ òfò ọmọ àdánù. Mi ò fẹ́ gbọ́ kíkún, mi ò dẹ̀ fẹ́ kó la nǹkan kan mọ́ tébù yẹn. Tí ọwọ́ ẹ̀ tó bá tún gbá tébù yẹn ní ẹ̀ẹ̀kan sí ìní níṣẹ́ ẹ̀ máa tán nínú iṣẹ́. O ti ṣàyè bó o bá ṣọ́ra, o máa ṣiṣẹ́, aago gan máa bẹ́ẹ̀ ta ẹ̀. Ṣe bí bátìrì aago sì máa ń lò, bátìrì tí o gbọ́dọ̀ lò tó o máa ṣiṣẹ́ kú ni. O lọ sọ́rí fáwọn ọ̀jẹ́ ẹ̀, lọ sọ́rí fáwọn ọ̀yá alájẹ́ ẹ̀ lé. Rárá gan máa padà ní àwọn gan níbi iṣẹ́ ṣíṣe. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó tún máa rìn kiri inú òrùn gbóná báyìí ló tún máa ṣiṣẹ́ kiri. Ọmọ àlè, ọmọ òṣì játijàti, onísọkúsọ, onírìkúrì. Ó wà tẹ́ẹ̀lì sí láìfọ àwọn yẹn. Tí ẹ wá lọ bá mi oúnjẹ wá. Wá lọ bá mi oúnjẹ wá.
Ṣáà ní kọ́rọ̀ yẹn ṣe ń bí.
Kí ló ń bínú fún? No, tell me. Ah, ní mo béèrè lọ́wọ́ tiẹ̀. O ò dẹ̀ sọ́ di nǹkan mímọ́ mi lọ́wọ́. Kí wọ́n lọ́wọ́ lọ́sọ̀hún? Ah ah.
O lè fẹ́ mi wọ́n now. We react to things differently.
Yeah, right, sha, but I just think she's taking it too far. O ò ní believe pé ó ti ń victimize ọmọ Tọ̀míwá yẹn. Yes, torí pé ó mọ̀ pé Tọ̀míwá àti Susan lọ́jọ́ discuss ẹ̀, ó ṣe ló ń fìtínà ọmọ yẹn.
Kí ló dé tí wọ́n sọ̀rọ̀ ẹ̀? O ti jẹ́ kó mọ̀.
Yeah, I agree that I made a mistake. But she should forgive and let bygone be bygone, and then we move forward.
You just calm down. We'll sort it.
She's taking it too far. Ah, kí ló dé gan? O ò ní believe pé mo lé. Iṣẹ́ ló dà pé our two strangers láti jọ ń gbé. Kò ń bá mi sọ̀rọ̀. A kò máa ṣe kọ́ńdúnkọ́ńdún nulẹ̀ ni.
Babe, mo ti sọ fún ẹ, don't get yourself worked out. Àwọn ṣe fẹ́ kí n bá sọ̀rọ̀ ni.
No, moment tí mo ní, she won't like that at all. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Màá gba advice ẹ̀, màá fi lẹ̀ kó tẹ̀rẹ̀ ẹ̀ lọ́rùn. Tó bá ti sùn, ó dá mi lójú pé ó máa bá mi sọ̀rọ̀.
Okay, that's better.
Sure.
I wish you.
Oh. Ah, that's very nice. Yeah, hello. Oh, okay. All right, you're outside. Yeah, I'm coming out now. Babe, ride me today.
No, now, bá mi ṣeré díẹ̀ kó tó lọ, baby.
Why are you talking like this now?
I feel like to.
No, but mo sọ fún ẹ. Mo sọ fún ẹ pé ọ̀nà mi pọ̀ now. Eh?
No, come on, time.
Tó bá dọ̀là, àwọn àbí ṣe é ṣùgbọ́n. Yes. Promise. Jẹ́ tètè wá lọ. All right, baby, I love you.
Ọ̀dà mi rí ẹ ṣe ń.
Tipá tí kúkú kọ́, wọ́n ní kó jẹ́ olólẹ́gùn, wọ́n ní kó sọnù, kò lẹ́ràn díẹ̀ ń bẹ níbẹ̀. Àwẹ̀ olójú kò mú ò lọ. Àwẹ̀, you better decide o. Torí pé ohun tó ló fẹ́.
Mọ́ráyọ̀ tó padà wá.
Hello, darling.
Oh, hi. Kenny, báwo ni?
I'm fine.
Mọ́ráyọ̀ just left.
Mo rọ́ níranú ẹ̀ níta. Ibi bó tún ti rí tún ṣe wá sílẹ̀ bá.
Oh, ẹ jókòó, kí ni kí wọ́n fà á? What do you get?
Ibi kọ́kọ́ ló yẹ kí n máa bí ẹ pé what do you want?
Yeah,
Just tell me what you want. Ọmọkùnrin. Ṣorí wá tí mo wá sí báyìí. Mo wá láti wá convince ẹ wípé I am much more better than Morayo. Anything tó bá fẹ́, just tell me.
Yeah, it's fine. Just let's just slow down. Wait, wait, hold on, hold on. Calm. No, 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 no. You calm down. Wait, wait. Èmi kọ́. Òun èmi kọ́.
Yeah!
Òun ni o.
Yeah!
Èmi kọ́, èmi kọ́.
Eh!
Èmi kọ́, òun ni dìde.
Mo dáràn!
Dìde now.
Ó sì dìde! Tani? Ah! Níwọ̀n mo lórí burúkú yìí.
Dìde.
Ah!
Jẹ́ kí n wà.
Ó! Àní kò dìde! Dìde!
Ẹ ò ṣìwọ́, ẹ ò ṣìwọ́.
Aṣẹ́wó!
Ẹni sọ̀rọ̀.
Aṣẹ́wó lójú kòkòrò!
Ìwọ ńkọ́?
Wọ́n wá gbọ́, ó lè snatch ilé lọ́wọ́ mi. Ó kéré owó òbí tí. Ó tí kò tó sí mo ti gbà fún. Ó ṣàrànjú wọn, ó rànjú wọn. Ó ní lè gbà lọ́wọ́ mi, aṣẹ́wó ni ẹ́. Aṣẹ́wó jàtìjàtì
Mọ́ráyọ̀, jẹ́ ká ra Sórí bínúbínú ẹ̀, o kàn máa lọ kú sókun dànù.
Ìwọ ló máa kú sọ́sà.
Òṣèré eléyìí.
Ó máa kú sọ́sà.
Eléyìí.
Ó máa kú sí Atlantic Ocean.
Mo ti gbà mọ́ lọ́wọ́. Mo ti gbà mọ́ lọ́wọ́, kò lè sí nǹkan tó fẹ́ ṣe.
Aṣẹ́wó aṣẹ́wó ló ní ìrànlẹ́.
Má fi mí ṣakọ o. Ìfẹ́ kan fà yìí. Ò bá gbọ́ tẹnu mi tán. Tòró ohun tó ń wúni ní sọ.
What's up? Ọlọ́run ṣeun, mo ti wà okay, as you can see. Thank you.
Tọ̀mí wá. Lọ́sọ̀dẹ̀ sọ pé ara tiẹ̀ ni ò yá. Àbò tí lọ fún opportunity yẹn submit CV síbòmí tó rọ́rọ̀ ẹ̀yin girls kéèyàn dákẹ́ ni o.
Ẹ gbà mí.
Ah ah, Bukky, why tó máa ń sọ̀rọ̀ báyìí? Nígbà tára èèyàn ò yá, tó ò yọjú sí, tó tún wá sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó ṣe jàre. Ṣé ti ẹ rí Ọlọ́run yìí? Ó máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo ti mọ ẹni tó nífẹ̀ẹ́ mi.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ó ṣe jàre.
Pẹ̀lẹ́.
This is nice. Mo like family concept yìí.
Okay, sir.
Like you suggested, yeah, that the dining table area is the only place that bring the family together.
Exactly, sir.
The oúnjẹ tó dáa jù lásìkò yìí ni cast pasta.
Bẹ́ẹ̀ni, sir.
Lovely catchphrase. This is brilliant.
Thank you.
I like it.
Thank you, sir. Thank you, sir.
Sincerely, I like it. What you need to do, pass it to the production team. Let's see what they're going to come up with.
All right. Thank you, sir.
It's nice.
Ah, sir, I am so happy, so glad that you like my concept, sir.
All right.
Thank you, sir.
Okay.
Àmọ́ mo wá ní favour kékeré kan tí mo fẹ́ kí ṣe fún mi, sir.
Really?
Bẹ́ẹ̀ni, sir.
Go ahead.
Sir, actually, on this project, mo fẹ́ dá ṣe ni, sir.
Okay.
Mo ò fẹ́ kí mi àti Tẹ́ni jíjọ ṣe, sir.
But why? I thought you guys attacked him.
Yes, sir, we're good together, but ṣé mo, ó dàbí pé kò understand the project, kò understand assignment rárá, because the kind of vibes tí mò ń get látọ̀dọ̀ ẹ̀ wọn positive, and I don't want her to kó wá fi tiẹ̀ yẹn kó wá fi dàrú, sir. Yes, sir.
Ìyẹn náà dáa o. But ṣo sure máa lè ṣe ṣá?
100%, sir.
You sure you need it?
Absolutely, sir.
Okay, very well.
Thank you, sir.
Go do it.
Thank you, sir.
Account ẹ ló máa lọ at the end of the day, so yeah, no problems.
I'll do a brilliant job, sir.
All right then. Sọ fún Kúnlé pé kó rí mi.
All right, sir. I will.
Right away.
Yes, sir.
All right.
Thank you, sir. Sir, I'm glad that you like it. And I will not disappoint you.
It's all right. It's okay, I trust you.
Thank you, sir. Danny! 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 Wo, jojojojo. Expensive pot mi àti expensive àwo mi tí mo kó kúrò lẹ̀ tí mo kó pamọ́, jọ, ibo ló wà? Ibo ló kó sí?
Ìbòrò ni létí ṣala. Ṣé o kó lé mi lọ́wọ́ ni? Àbò oní kí n bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ pamọ́, àbí kí ló dé tó wá ń béèrè béèrè òṣì lọ́wọ́ mi?
Tẹ́ni, ṣo mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa? Ṣo mọ̀ pé èmi àti ẹ lájùjọ wà nulẹ̀, èmi àti ẹnìkan lájùjọ ń gbé nulẹ̀? So ibi tó bá kó expensive pot mi àti àwọn mi sí, ibi tó bá kó sí ni kò sí kó jáde.
Sórí ẹ̀ ò Sórí ẹ̀ ò gbà lẹ́ṣà.
Kó jáde.
Ṣé mi àti ẹnìkan la jọ ń gbénu lé ni? No, ṣé mi àti ẹnìkan la jọ ń gbénu lé ni?
Lọ́ mi ò mọ̀, máa bí mi. Nítorí pé bóyá o méyọ̀ pamọ́, bóyá o fèèyàn pamọ́ sínú ilé tí mi ò mọ̀, máa jẹ́wọ́ o. Máa jẹ́wọ́ yẹ pé o ti gbé yọ̀ pamọ́, o ti lọ tọ́jú ẹ̀kọ́ sínú ilé tí mi ò mọ̀, ó bẹ́tà kó jẹ́wọ́ o.
Jọ, ṣé gate man ò sí mẹ́? Gate man ò sí mẹ́?
Ẹ̀ so gate man yẹn ló máa wá wá sínú ilé. Táwa lọ síbi tí mo kó expensive pot mi àtàwọn mi sí ló máa lọ kó, àbí? Ṣé o pé mi gọ̀ bí tiẹ̀? Ṣé o pé mi ò lọ́pọlọ bí tiẹ̀? Tẹ́ni, ibi tó bá kó expensive pot mi àti àwọn mi sí, ibi tó bá kó sí ni kò tí kò jáde nísinsìnyí.
Dákẹ́jàre, kó tiẹ̀ yé wa tán lé mi lórí mọ́ jàre. Ah, gbogbo tó ẹnu ẹ náà ló ń bú tì yìí.
Ìtọ́ tèmi ń bú tì. Ẹ ó ti bẹ̀rẹ̀ kankan. Ìtọ́ tèmi ń bú tì, ó rẹ̀ pé lórí burúkú ni olùsí. Nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe. Nǹkan tó bá fẹ́ ṣe ni kò ṣe. Màá fi ìtọ́ mi, màá fi wẹ̀ tí ò bá kó expensive pot mi àti àwọn mi bàtà. Ó tí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó tí mọ̀ kankan.
Àwọn tó ń kìsì ẹ̀ gan tẹ̀, gbogbo ẹnu ẹ ló ń gbà.
Okòónú.
Wo wo.
Abẹ́ tiẹ̀ gbà. Ẹnu tèmi ló ń gbà bẹ́ẹ̀ gbà ṣùgbọ́n ń gbé ni. Èmi mò ń fún ẹ ní kan tó fi ń fọ̀.
Kò sí wàhálà.
Ibi tó bá kó pot mi sí ní kókó jáde.
Ṣòfẹ́.
Nítorí pé o ò lówó láti ra expensive pot. Ó mú ti tèmi, ó rọjú mọ́ ogún tí ò ṣe tiẹ̀. Bá ń kó jáde, kò ṣe tiẹ̀.
Ó jẹ́ má jà ní ṣọrùn. Ó jẹ́ má jà ní ṣọrùn.
Àtọ́mẹ́ tó máa já ní ṣọrùn láàrin mi àti ẹ.
Ṣo fẹ́ gbọ́? Àwọn expensive pot ẹ àtàwo, gbogbo ẹ̀ pátápátá lèmi ti lọ fọ́ dànù. Yes, mo ti fọ́ dànù.
Mo fi ṣe ní pé kàkà kíkú má jẹ sèse, àyà fi ṣàwàdànù ni. Kàkà kí n má lo àwọn pọ́ọ̀tì yẹn àti àwo, àwa méjèèjì àyà ní rèlò ni. Mo yà fọ́ wọn dànù.
Ó ṣe kí ni?
Mo fọ́ dànù.
Tẹ́ni, ó fọ́ pọ́ọ̀tì mi tí mo fi owó mi rà. Ó fọ́ láì ṣarungún, láì ṣe àpà. Ah! Tẹ́ni, fún nǹkan tó ṣe yìí, ah! Máa dá padà. Máa retaliate. Ṣé bó ṣe wà yẹn? Ó ti jẹ́ kó yé mi wípé a máa bẹ̀rẹ̀ sí máa fọ́ gbogbo nǹkan ara wa, máa bá gbogbo ẹ̀jẹ̀ nulẹ̀ yìí. Ah! Tèmi ló máa dùn ẹ́ jù. First to do no dey pain o. Well done. I dey come, mo bọ̀.
Kí ló fẹ́ ṣe?
Mo bọ̀.
Kí ló fẹ́ ṣe jáwé jura?
Ẹ ó ti dà. Ṣebí wọ́n ní fún wa rárá ẹ tẹlifíṣàn tó ń wò yìí. Ó ti dà.
Ṣó ti ya wèrè ni?
Ti ẹ bẹ́ẹ̀. Ó dà ìpolówó burúkú ni ẹ. Ó dà ìpolówó ṣì ni ẹ.
Ṣó wá fẹ́ sẹ́rí mọ́ TV ni?
Wàá rí mi wò bí ìrùn.
Wá.
Mo má wọrí.
Kí ni nǹkan tó ń ṣe?
Tó má wọrí. Wàá rí mi wò bí ìrùn tí mo kọ̀kọ̀ wá.
Ṣó ti ya wèrè délẹ̀ ni? Kí ló ń ṣẹlẹ̀ síbẹ̀? Ẹ mà gbà mí, mo wèrè yín lọ́kẹ́. Ṣó fẹ́ kiri ẹ lọ ni? Ẹ jọ bọ́ ló wá ń kiri ẹ lọ báyìí. Kí ni nǹkan tó fẹ́ ṣe láti ṣe? Náà kí ló fẹ́ ṣe? Má ṣe wèrè.
Ọmọ kan fọ́ lórí burúkú. Ṣé mo lọ ra TV? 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 Ṣé mo lọ ra TV?
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ rò débẹ̀? Tó ṣèṣì jábọ́ ni àbẹ́ mọ́mọ́ jábọ́.
1 point.
Ajé o! Ajé o!
Èmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nǹkan tó bá rà nílé pátápátá.
Allah! Allah!
Bí mo kò wá kẹ́kọ̀ọ́ máa fọ́ ẹ. Máa fọ́ ilé yìí. Máa fọ́ ẹ. Kí ni kan? Kí ni kan ṣe òpó níwèrè ni? Ṣé wọn kò ṣàwèrè ni? Wá ibi tí wèrè ti pín ní tèmi ti bẹ̀rẹ̀ Máa ìwọ kan, ìwọ kan, ìwọ kan, máa fọ́ ẹ.
Àwọn èèyàn tó tiẹ̀ wá nínú ilé ní wàhálà. Ẹ̀wọ̀n ti sẹ́. Gbogbo àwọn èèyàn tó wà nínú rẹ̀ nísìn, eré ó máa fọ́ wọn, ẹ̀dọ́ máa bọ̀ wọ́n.
Ṣé wọ́n lọ rẹ̀? Ṣé wọ́n lọ rẹ̀?
Ẹ má dùn yẹn! Ẹ dákun! Ẹ̀yin lẹ́ra! Ẹ̀yin ni.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ó sì mọ̀ kó a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó sì mọ̀ kó wàá rí bẹ̀rẹ̀. Wàá rí mi mọ̀ bí ìrùn.
Tí kò ikọ́ máa padà wọlé báwọn ṣe ń ṣe.
Ààrẹ. Ó fọ́. Ó fọ́.
Kì í ṣe pọ́fọ́ nìkan, gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ ni wọ́n ti kú. Wàhálà wà. Owó iyebíye. 1 point. Owó iyebíye.
Hey!
Hey!
Ọmọ tí padà ya wèrè.
Kí lẹ rò débẹ̀ débi pé ẹ̀ ń bínú ọ̀sán tẹlifíṣàn lẹ̀? Ẹ̀yin tẹ́ sọ tẹ́lẹ̀ lẹ̀ gbà ó lẹ̀ ní bínú ọjúra yín lẹ̀ ń jọ kan.
Ẹ má wọrí.
850 per dollar. Ṣé wọ́n lọ sẹ́wọ́n? Èsì bí dọ́là náà la máa fi rà á. Ẹ̀rí kó ti pa kádàrá dábàá TV tó curve ó ti straight. Ah!
This thing is taking forever.
Wait.
I'm opening it, sir.
What's the meaning of this?
Yes.
Kí ló tó ń gbọ́n nídìí ibi lórí laptop báyìí?
Just a minute, sir. Just a moment.
It's okay.
Sir, I sincerely do not understand what is happening right now because I did it and I saved it in my system. So
Hey, can you please just leave all this grammar? Wait, the owners of this job are waiting for me today.
I'm on it, sir. I'm on it, sir.
Okay.
Is there no backup for this thing?
Oh, backup. Yes, sir. Thank you, sir. I do. Yes, I do. Yes.
Àwa tó ń gbọ́n báyìí, kí ló ṣe é?
I don't just understand.
Sir, I'm just so overwhelmed, sir, because I actually
Overwhelmed over what?
I just.
Please, please open this. Please open this thing up.
I'm sorry, sir. I'm sorry, sir. Finally.
Ah, better. Let's see.
I'm so sorry.
It's okay, it's okay. Let us see.
It's coming up, sir.
Yeah.
It's coming up.
Ṣé o pé cartoon lélẹ̀ ni?
Baby, whatever.
Baby shark dúdú.
This is not. Wait, wait.
What's the meaning of this?
It's a mix-up, sir. It's actually a mix-up.
All right.
I'm on it.
All right. Okay.
Kí ló rò pé ò ń ṣe? Tó bá fatẹ́gùn sí, tó máa padà sínú àbí?
You know I have to submit this job today.
I'm on it, sir. I'm checking.
You and what? For how long? These people are expecting me today. Ṣé àdúró refund báyìí?
Hold on, sir.
No. Refund díẹ̀, integrity ńkọ́?
Sir, I'm sorry, sir.
See, wait, just wait, just wait, wait. Ṣọpọ́n bá tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, olórí ìdáṣẹ́ ló sọ fún mi.
Yes, sir.
Ìgbà tí wà á ti tẹ́lẹ̀ jọ iṣẹ́ papọ̀ kò sí flaws báyìí rí o. Now I give you go ahead to do it single-handedly. See what you have done.
I did this.
You brought Shark Tututu to me.
Sir, I'm sorry, sir. It's gonna come up. I'm coming.
Motu what or whatever is your name is, please. Wait, I can't tolerate this any longer. You just close your laptop. All right? Because èmi ò ní time mọ́.
Sir, I beg to indulge you for a minute, sir. Sir, actually, I do not really understand what is happening right now, but I promise I'm going to deliver in 2 days. Just give me 2 days, sir, and you have it ready because I've done it.
You know what? You seem sick. Honestly, if you are not sick, I just told you pé àwọn tó níṣẹ́ yìí ń dúró dè mí today. You are asking for 2 days.
24 hours.
Shut up! I can't wait 2 more hours here. All right. Ìwọ pẹ̀lú ẹ̀jọ̀ máa yanjú ẹ̀. If it is refund, then jẹ́ kí n mọ̀.
A file is coming up. A file is coming up, sir.
Stop all this, my friend. Go. All right, I'll get back to you.
Do you know what you have done? You just ruined a business relationship of 30 years with that man that just walked away.
Not true, sir. I have never done this before. I have always delivered, sir. You know that I am very competent, sir. I really do not understand what happened. I don't know. I did it. I put it on my laptop. I put it on my backup. Like, So I don't.
Can you stop? Can you excuse me for now? Can you excuse me for now? Kí tẹ̀ tó mọ nǹkan tí mo ní ìdàtí ṣe. Can you excuse me for now?
Like, ó dá mi lójú pé ọmọ òṣì ọmọ tẹ́nìyẹn ló máa ṣiṣẹ́ yẹn.
Sure too. Double sure too.
Ah, God. I just looked completely stupid.
Ọmọ ẹ̀ ni, I'm sure mo lọ́wọ́ bẹ́ẹ̀.
Òun ni.
Òun ni.
Òun ni. Very embarrassing
I know how it feels, I know. But at the same time, you don't have to give up.
Hmm? Yes, I'm not going to give up.
That's the spirit.
I'm not gonna
You need to get up and fight for what is yours.
Okay.
Don't give in to defeat. I believe in you and I trust you. And that is the woman I fell in love with.
Okay, I will.
Yeah. My need of
Okay.
That's my baby.
Thank you, baby.
You find for us, baby.
I will.
Mo ti rí, mo ti rí, mo ti rẹ́ni bí ọkàn mi. Mo ti rí, èmi máa ti rí o, èmi rẹ́ni bí ọkàn mi. Èmi ti rí, èmi ti rí o, ó èmi ti rí, èmi ti rí o, ẹni bí ọkàn mi ni o.
Yeah.
Tẹ́ni, Tẹ́ni, kí ló dé? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe inú ẹ?
Inú mi.
Kí ló ṣe? Kí ló ṣe inú ẹ? Kí ló ṣe?
Inú mi, inú mi.
Inú ẹ? Kí ló dé? Kí ló ṣe?
Drink.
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 Kí ló ṣe drink?
Tí mo mú ni.
Ọmọ drink. Ọmọ kò sí nǹkan ní drink yìí. Ah, kí ló dé? Kí ló ṣe mí? Ok, mo kàn tó ṣẹlẹ̀. Ìwọ rọra já, rọra dìde, ní sùúrù dìde. Ẹ jẹ́ ká lọ sí hospital tó gbọ́. Jẹ́ ká tiẹ̀ manage, manage, manage. Jọ torí Ọlọ́run, jọ, jọ, jọ. Jọ Tẹ́ni, jọ tiẹ̀ manage. Ah. Jọ dìde ní sùúrù sẹ́. Ó dẹ́rù bà mí nà wá. Dìde sẹ́, dìde sẹ́, dìde sẹ́. Tẹ́ni, Tẹ́ni, Tẹ́ni. Yé! Yé! Mo kú, mo dáràn. Tẹ́ni, má ṣe báyìí. Tẹ́ni! Ah! Ṣé mi ò ti fọwọ́ ara mi ṣe ra mi báyìí? Yé! Yé! Tẹ́ni, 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 Tẹ́ni. Jọ torí Ọlọ́run, jọ, jọ, jọ. Ọlọ́run jẹ́ kí n ní òpin mi. Ah! Irọ́. Ọlọ́run má jẹ́ kí n pa mí tó lọ ọkùnrin. Ah! Mi lè ṣe yẹn o. Àwọn ju gbogbo ẹ̀ lọ. Ah! Ó yẹ kí ṣó Tẹ́ni. Ó yẹ kó mọ̀ wípé mi ò ṣe ẹran rírọ̀. Ah! Ó yẹ kó mọ̀ wípé ẹran tí wọ́n fà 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 tí ò já wọ́n pè ní mọ́mọ́. Tẹ̀yìn bá èmi du ọkùnrin. Ah!
Tẹ́ni pé mi ṣì ní báyìí lójú ọkùnrin. Ah! Màmá ṣe tẹ́ni o. Ah! Kódà ẹni tí ò mọ̀ á máa kẹ́dùn.
Ah, phone, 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 phone. Ibo ni mo fi fóònù mi sí? Ah, no. Mo kó gbogbo ẹ̀ jáde ń sìn. Ibi báyìí náà ni mo kó sí náà. Ah, àbí mi dẹ̀ mú jáde. Ibi náà ni mo kó sí, ibi mo kó gbogbo ẹ̀ sí, mo kó gbogbo ẹ̀ jáde papọ̀ ni. Ah, ìwọ̀n ìgbà ló tún dé. Ṣé mi ò ní late fún presentation mi báyìí? Kí ni mo fẹ́ ṣe bá ṣe? Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀ tó lọ ọ̀rọ̀ tá ló tilẹ̀kùn? Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, ṣé kò ṣe pé Mọ́ráyọ̀ ni ó tilẹ̀kùn mọ́ mi tó kó gbogbo fóònù mi lọ? Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo mọ̀. Kò gbọ́dọ̀ jẹ́ because àbí 5 minutes ago mo ṣì ń gbọ́ kùnkẹ́rẹ́ ẹnu lé. Mi ìdẹ̀ dédé rí mọ́ọ̀sì, ó ti pòórá, mi ò rẹ́ anybody. Ilẹ̀kùn wà títì, kò dẹ̀ sí fóònù mi ń bí. Ẹgbẹ́ Mọ́ráyọ̀ fẹ́ bá tèmi jẹ́. Tó dẹ̀ mọ̀ mo ní presentation mi. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Arẹ̀mú.
Asha, how are you?
Good morning, sir.
Hope all is well.
Yes, sir.
Morayo, It's been one hour tí mo ti expect Tẹ́ni.
Sir?
Ṣé òun wá bí iṣẹ́ lẹ́yìn ni?
Nǹkan ìdè, sir.
Kò ì dé.
Bẹ́ẹ̀ ni, sir.
Kí ló dé? Why?
Ah, actually mi ò mọ. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi àti ẹ̀ jíjọ ń gbé ni. So àárọ̀ yìí, a jẹ́ kí ẹ ready, a fi máa bọ̀ lọ́fíìsì. Bí a ṣe bọ́ sísàlẹ̀ ṣá, bí chief ṣe dé nìyẹn, sir.
And the chief?
Ah, sugar daddy ẹ̀ ni, sir. Ẹ̀ Zadi, Zadi ló máa ń pè wọ́n. So bí wọ́n ṣe dé, àwọn méjèèjì jíjọ bọ́ sókè, wọ́n dẹ̀ wọra wọn wọnú yàrá. Èmi tẹ̀ ṣì ní sùúrù pé ah, wọ́n á tó bọ́ta, wọ́n á tó bọ́ta, wọ́n á tó bọ́ta. Nígbà tó dẹ̀ yà tí mi ò rí, mo kò wó pé kí tiẹ̀ kọlẹ̀kùn kí pé a ti ń pẹ́ jù, ó jẹ́ a máa lọ o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí máa gbọ́ díbà díbà díbà. Ah, mo tún wò pé kí ló ń ṣẹlẹ̀, mo tún gbọ́ ish ish ish. Ah, mo rò pé eléyìí ó jù mí lọ. Ẹ bí mo ṣe fílẹ̀ ní kó má dàbí pé mo disturb wọn, bí mi ṣe ń bọ̀ ní ibi iṣẹ́ nìyẹn, sir.
So invariably, Tẹ́ni fiṣẹ́ mi lẹ̀, òun entertain sugar daddy nílé, isn't it?
Mo fẹ́ jọ bẹ́ẹ̀, sir.
So sugar daddy yẹn níbo mi tó ti máa ṣiṣẹ́ àbí?
Ah, ìyẹn lèmi wá mọ̀, mi ò mọ̀, sir.
Ó mọ how important it is for her to be in the office at this particular hour. She's the only one that can defend this. What do I do?
Ah, ẹ mọ̀ tí gbádùn bá ti pọ̀ jù ń gbà mí, sir, ó lè jẹ́ pé bóyá ó kàn escape mind ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ṣe ń
Don't try, no, don't try to solicit for her. I know what to do.
Oh, sir.
Don't serve, don't serve, don't just serve.
Okay, all right, no problem. Ah, hey, ó mà wá ga o. Ah, ẹ wo, orin wọn la fẹ́ kọ sí gbẹ̀du yìí báyìí.
Bọ̀ Sister Murayo, ká ní pé Sister Tẹ́ni máa ń gbà kéèyàn bá wọn ṣiṣẹ́ ń sìn, bí irú nǹkan tó ga ní kó bá wọn ṣe ń sìn ní máa ti bá wọn ṣe.
Oh.
Ó máa ń gbéṣẹ́ lórí ìgbà tí wọn rárá.
Èmi ò tiẹ̀ mọ̀ pé ń rí bó ṣe máa wá gbogbo iṣẹ́ máa yà nìyẹn.
A máa ń rí wọn.
Èmi mọ̀ pé ń rí. Ẹ wo, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ n fèsì iṣẹ́ mi. Òun ló mọ̀. Mi tiẹ̀ mọ̀ pé máa ń rí gbogbo ẹ̀ bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan ló mọṣẹ́ jù lọ́fíìsì.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ fúnra o. Ẹ̀yin
Mọ́ráyọ̀, sórí pé lórí burúkú ni ẹ́, sórí pé olòṣì ni ẹ́, kẹ́ni má ní ẹ́ níbi ìka, sórí pé aláyé bàjẹ́ ni ẹ́. No, kí ni ìtumọ̀ ilé tó ṣe lẹ́nìí? Ó tì mí mọ́lé, ó mú fóònù mi lọ, tó dẹ̀ mọ̀ pé mo ní presentation lẹ́nìí. Ó ṣe yá wẹ̀rẹ̀ lọ́mọ báyìí.
Pẹ̀lẹ́, èpè labí, èpè tẹ́ni. Ó dùn ẹ́. First to do no dey pain now. Ṣé kí n rewind memory ẹ̀? Nígbà presentation tèmi, ṣo rántí nǹkan tó ṣe fún mi? Tó lọ fi Baby Shark replace ẹ̀. Ṣo rántí àbọ̀ rántí? Ó wá kọ́ yín sí òun jambla inú. Ó tí ì rí kankan.
Èṣù ni ẹ́, èṣù ni ẹ́.
Ó tí ì rèṣù. Tẹni kí ló tó ń họrí? Ó tí ì rèṣù tí ò bá jáwọ́ lórí mi àti Babátúndé. Ah, wàá rí bèlè sí.
Babátúndé iná ẹni wá ṣáàbà mú fóònù, bá mú fóònù mi, kò sí wàhálà.
Fóònù
ẹ.
Ó tiẹ̀ dá, ó tiẹ̀ ti fẹ́ gbàgbé, ó máa rán mi sí ẹ̀. MD ní kí n sọ fún ẹ pé kó lọ mú pálí ẹ o, kó gbọ́n dáadáa, kó lọ wáṣẹ́ ń bò mí torí pé iṣẹ́ ẹ ní company wa ti bọ́. You are fired.
What? What?
Jésù.
Hey, baby girl. How are you?
I'm fine.
Ah, look at you. Ah, ah. Kí ló ṣẹlẹ̀, rántí? Ah, ìwọ láyé ẹ̀.
Ẹ máa sọ pé tipẹ́ tẹ́ ti rí mi, àbí?
Ah, kí ló dé tí mi ò ní sọ bẹ́ẹ̀? Ṣé ó bó yẹpẹ́ lé wa dání ni?
Mo kàn mọ̀ọ́mọ̀ fẹ́ show yín ni, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi náà ti wà independent o, kì í ṣe tẹ́lẹ̀ tó yẹ pé báwọn mo ti dé bí báyìí, mo ti kúrò, mo ti dé bí, mo ti kúrò. Mo fẹ́ kẹ́ ẹ miss mi ni.
Okay, so big girl ti dé báyìí, kó máa fi rẹ̀ láwa lójú ló kù báyìí.
Mo miss nǹkan ṣá, honestly.
Ah, ìwọ.
Honestly.
Ìwọ miss àwa.
Hey, believe me.
No, ṣé wọ́n títí mo mọ̀ ni àbí eléyìí tí mi ò mọ̀? Ah, òun dédé miss èèyàn bó ṣe wà yìí, ò kí n dédé wá bí tí ò bá nídìí. Ó yá, gbé mi débẹ̀, kí ló gbé wá?
Okay, ẹ ti ká mi already, so ẹ jẹ́ kí n jẹ́wọ́ ara mi. Okay, sherry box mi tẹ̀ ń wò yìí, kò sí anything bẹ́ẹ̀. Mo gbé wá bẹ́ẹ̀ ni, empty ló wá. Yeah, mo wá fi raid wardrobe yẹn. Yes, mo máa make sure pé mo fill ẹ̀ kí n tó kúrò níbí.
Ah, ó dà, kò sí wàhálà tó bá ti ready.
Èmi ti ready.
Ẹ káì, mo ti mo ní káì káì káyì káyì, ah, kí o tún pọ̀ wọ́n la ni tó ń pọ̀ wọ́n la, ṣó gbọ́ràn ni?
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo ti ṣì ní káì wà kọ́kọ́ pọ́ọ̀sì náà. Ah, nígbà tó ṣe pé ebi ló ń pa ẹ̀bọ̀ láti ibi tó ti ń bọ̀.
No, now sister mi tẹ́ni lọ fún mi.
Lọ fún ẹ ní kiri? Ibo ló ti rí sister ọ̀fọ̀? Ibo ló ti rí sister òṣì? Ibo ló ti rí sister olórí burúkú?
What's going on? Kí ló ṣẹlẹ̀?
Water and garri make ẹ̀bà ni. Mo wá wá rántí wá wá sórí bó ṣe jókòó tí ẹranko yẹn ń bí mi.
Ah! Ṣé àǹtí tẹ́ni lè Ah! Sister mi, why ṣe yín ṣe báyìí náà? Why tẹ̀ ṣe máa pé sister tẹ́ni ní ẹranko? Mi láìka ṣe bí best friends ni yín.
Ta ni best friend? Ta ni BFF òfò? Wo máa gbọ́ o. Níwọ̀n bá tó bá fẹ́ wà nílé. Má bá wọn kan ṣe o. Ibi tí bá ní kò jókòó sí ni kò jókòó sí, bẹ́ẹ̀ kọ́ wàá padà síbi tó ti ń bọ̀. Ṣùgbọ́n.
Èmi ò mọ̀ pé ẹ̀yin méjèèjì ń jà, ká ní pé mo ti mọ̀ ní mi ní wáyé ní wá fi mí sí uncomfortable position.
Ó kì í sọ bí mo yín sọ fún ẹ sí ògbó àbí bóyá kò padà síbi tó ti ń bọ̀. Ṣé wàá padà síbi tó ti ń bọ̀?
Ewu bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ sí wọn, wọn ò dẹ̀ sọ nǹkan kan.
Ó ṣe yẹ gba tèmi gbà yẹn. Ó gbogbo kókó rẹ̀ dà sọ̀n kúrò wájú mi, kò gbé bọ́ọ̀sì ẹ̀wọ̀n nulẹ̀. Wo, mo ti sọ fún ẹ o. Ibi tí bá ti ní pé kò jókòó sí ni kò jókòó sí o. Ṣọ́rọ́ ọmọbìnrin yẹn, ẹranko ni, má bàa ṣe o. Báwo ni sọ?
I'm not fine, I'm not fine. I'm not.
Èmi lẹ́ni táyé ti rò ó wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá mi ṣe.
Ọ̀tá tó ń gara sí mi, tó ń gara sí mi, tó wú lọ tó wú bọ̀. Ọ̀tá tó ń gara sí mi, tó ń gara sí mi, tó wú lọ tó wú bọ̀. Wú lọ tẹ́bọ̀, wú lọ tẹ́bọ̀, àbórí ta yín gẹ̀gẹ̀, àbórí orí gẹ̀rẹ̀gẹ̀, àbórí fa yín gẹ̀rẹ̀gẹ̀.
Àbórí sọ́dọ̀ làwẹ̀ ẹja ńlá yóò yọjú rẹ̀ jẹ́ o. Mo ní ẹni bínú mi kó lọ sódò lọ́wẹ́, ẹja ńlá yóò yọjú rẹ̀ jẹ́ o.
Orí fífọ́ ni yóò pàtà mi o. Orí fífọ́ ni yóò.
Ẹ̀dọ̀ rírun ní yóò pátá mi o. Inú rírun ní yóò pátá mi o. Àwọn ọ̀tá mi ti yín máa yẹ. Ìwọ ọ̀tá mi ti yé máa lọ.
Fire, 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 fire.
Egbe.
Fire, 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 fire. Burn my enemy. Oh yeah, burn my enemy. Burn my enemy. Burn my enemy.
Ọ̀tá mi kò ní ìyá fọ́kàn. Àfọwọ́wẹ́ ọlọ́kọ̀ lẹ́sẹ̀. Àwa máa rìn báyìí. Tàmúrẹ́gẹ́ rìn báyìí. Tàmúrẹ́gẹ́ rìn báyìí. Tàmúrẹ́gẹ́ rìn báyìí. Ọ̀rọ̀ náà dùn. Ó fẹ́ kẹ́ ọ̀rọ̀ náà ní rẹ̀.
Ó dàbí kí n máa lọ ni.
Ah, for real?
Honestly, I really had a nice time.
I'm gonna reconnect now. I'm gonna reconnect.
Ó dàbí kí n máa lọ.
Ah, má jẹ́ kó dàbẹ́. Because I mọ̀ kí mo sọ pé mo lápapẹ̀ láti freshen up báyìí kí n bọ́ sí gbòòrò straight.
Ẹ ó mọ nǹkan, èmi lè wà lè wọ́n dẹ̀ máa lọ bí tó ń lọ.
Baby máa wà lé. Nǹkan tó ṣẹlẹ̀ dípò máa wà bored. Máa wà bored. Ìwọ nìkan lé ọmọ ẹ̀mí sílé, ta ló fẹ́ máa bá sọ̀rọ̀, ta ló fẹ́ máa bá gist. Ó máa wà boring sẹ́.
No, máa wà okay now. Ṣé bí ilé ọkọ mi ni máa wà okay now.
Ẹ à ń pín náà ni. Tó bá di tún sọ máa múná yẹn lọ. You understand? Kò dé dá kó wà ní ooru. Number one, ò lè fa generator. Káwá gbà pé tiẹ̀ lè fa jẹ́ mi. Gbogbo engineer tó gbé tó lọ tó ṣe kò tí gbé wá. So, no, mi ìfẹ́ fi ẹ́ sínú stress.
Ẹ wọ́n fẹ́ra mi.
I don't want my baby for stress, okay?
Ọ̀rọ̀ mi ti wá sílé ni.
Baby, má worry, I might reconnect. I promise you, baby. I promise you, darling. Bye.
Ọ̀rẹ́, How you doing now?
Bàbá. Mo wà á fà.
Hello. Ṣé wàá pa? All right, good to see you.
A jọ ń lọ fún appointment, mo sọ fẹ́ fresh up táwọn lọ yẹn.
Okay.
A fẹ́ lọ defend project náà.
Yes.
Yeah, my guy. Jókòó, jókòó tiẹ̀, jókòó tiẹ̀. Baby.
All right, can take care, all right?
All right.
Please be fine, darling. Jókòó. Àwọn máa ṣe inú compound wa àwọn ọ̀nà wà ń bẹ̀. Má lọ ọ̀nà ojúmọ́ ẹ fún mi.
Ọ̀rẹ́, how far now?
My guy.
How you dey?
My guy, my guy.
Ah. Wait o, ṣé kò ń ṣe lady ni ọ̀rẹ́ Mọ́ráyọ̀ tó sọ pé wá ask out ní sometimes ago tí kò gbà fún ẹ?
Bàbá ò ní memory o. Ṣé kò yẹn rántí?
Àmọ́ rántí, mo ń try láti recollect náà ni. Kí wàá ló wá ṣe ń bí?
Bí wàá kírun.
Come on, irú savage response wo nìyẹn?
Pàtó obìnrin ilé ọkùnrin ní kí ló wá ṣe?
Inú kò yé mi now because tó bá tẹ̀ máa wá sí ìgbà mo expect pé òun àtọ̀rẹ́ ẹ̀ ló yẹ kó jọ wá sí ìgbà yìí. So
Bá mi rìn náà, ó ti wà too religious conscious, ó fanatics ni ẹ o. Ní láìkẹ́ ọmọ wa bí ó ti gbogbo ìwà yẹn tó bá pè é going ó ti lọ.
Irọ́ ni o.
Ó ti lọ ti pẹ́ tẹ́lẹ̀.
So but báwo ló ṣe ṣó padà change mind ẹ ni?
Wọn náà ní bóyá máa rí nìyẹn. Ó kì máa fọ. Suddenly ló kọ́ lè dé pè ní ẹ. Òun ní rethink. Òun fẹ́ ṣe how to get díẹ̀ ni òun ti wá finally gbà. Ọmọ voluntary ló wá bá mi o. Ó ní ẹ wẹ̀ òun rí consider òun máa ṣe tó bá ti lè wọ̀ nílò ká máa jẹ́ kọ́nà kó lẹ́nu.
Eh?
Ó ń lọ náà ni.
So wọ́n náà lè rárá.
Mi ì mọ́ láì dáa.
So lọ́rọ̀ kan àwọn méjì.
Ọmọ mò ń wẹ̀ sọ́tún, mò ń wẹ̀ sósì. Èmi kankan lárí lẹ́yìn ọ̀ká wọn pizza pizza yìí.
Ah, ọ̀rẹ́, ọ̀rẹ́, ó jẹ́ kí n gbé ẹ̀sùn tọrọ. Máa torí pé bóyá òun rí gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ ló fò wá ń jayé bó ṣe wù ẹ́. Má lọ jẹ jayé kò bọ̀rún jẹ́ o. Kò ní dá kó jẹ́ ogun ayé tó máa jẹ tó ń síbi kó wá lọ last kó lọ end up sọ́run àpáàdì o.
Ẹgbẹ́ Ọlọ́run máa wà. Àwọn tó ṣù ọ́, ara tó náà ni wàá ṣe ní ayé lèmi ṣe.
Ní kẹ́ máa kọ́ ọ̀rẹ́ méjì kọ́.
Ọlọ́run tó dára, bọ́wọ́ fi gbogbo yòó lélẹ̀, bó ṣe wáyé gan jẹ́ gbé débẹ̀ tán. Tó bá di bíi túnṣe mo ráyọ̀ mọ́.
Ṣé mo ráyọ̀?
Ó ń bọ̀ bí mo ṣe sáré tẹ́lẹ̀ lọ́dún kọ́ńtrátì ìjọba à ń jáde, wọ́n lọ bára wọn bí.
Ó dà, kò sí wàhálà. Jẹ́ kí n tètè máa lọ because kò ní make sense kélé kó fẹ́ máa lọ kémi dé kí Mọ́ráyọ̀ kó náà tún bá mi bí mọ̀ tó bá lọ pé tọ́rọ̀ bá máa dàrú orí mi lọ́ máa dà lọ́ máa rò pé mo mọ̀ ń pa ẹ̀ náà kí mo dẹ̀ ń bẹ́ẹ̀ so aláyé mi kàdé gbé.
Farabalẹ̀, kí ló ṣe ẹ́, kí ló fẹ́ mu?
Mi ò mọ anything, mi kàdé àánú ẹ́.
Ẹ ń gbé ẹ débẹ̀.
Kí nìyẹn?
Ọ̀nà nínú ọkọ mi kò máa lọ lóòótọ́.
Ẹ jẹ́ kí n lọ ètò máa lọ. Ọ̀wéré ní ẹ o.
Wọ́n fi ìjọba lọ jẹ́ tẹ́bẹ̀dì. Òun lọ rí kó rọ̀. Sáré kí n bá pè mí the next 2 hours òkú náà.
Mi ò tẹ̀ ní pé ara lè nira.
Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ fúnra o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ẹ fúnra o. Torí.
Tí bá gbọ́ ẹyẹ, ó lọ ní 2 million.
Yes, sir.
Ǹjẹ́ mo lè mọ nǹkan tó fẹ́ fi ₦2 million ṣe?
Actually, opportunity kan ló yọ fún mi, sir. Mi ò fẹ́ lose ẹ̀.
Èèyàn kan ló fi lẹ̀ lọ̀ mí. So mo fẹ́ rà. Tí bá ti get owó yẹn, máa fi rà. Tí ìbá tiẹ̀ lè kàn sìn, máa fi sílẹ̀ for a while kó appreciate. Máa dẹ̀ ta later, so I'll make more money, sir.
Okay.
Sir.
Are you sure about this?
Absolutely, sir.
Because the rate in which you line up these days travel out of the country without notification is alarming. Ọ̀rẹ́ mi kan á ní wọ́n jápa. Ṣé kìí ṣe mo fẹ́ jápa?
Rárá sir, mi ò ní plans láti jápa, sir.
Okay.
Tí bá tiẹ̀ ní plans tó bá jọ bẹ́ẹ̀, ẹ máa wà lára àwọn first set of people tí màá kọ́ sọ fún, sir.
I'm flattered. That's okay. I'll give you the money. I'll make sure it's disbursed between today and tomorrow.
Oh, thank you, sir. I am very grateful, sir. God bless you.
Yeah, man. You sure about this?
Yes, sir.
Okay, it's all yours.
Yes, sir.
You were saying something about the file before.
Yeah, I just need you to sign it.
Okay.
Yes.
For the meantime, yeah, wọ́n máa lọ. Mi ò tí ì peruse ẹ̀ tó bí mo ṣe fẹ́.
Oh.
I'll do it and I'll let you have it.
Okay. All right, sir.
Okay.
I'll be back,
All right. Take care, yeah?
Ẹ sà. Ọ̀dọ̀ yín náà ni mò ń bọ̀ ẹ. Ẹni? Ẹ mo ṣe rántí ọ̀dọ̀ yín, màá navigate, màá dọ́dọ̀ yín. Ẹ ṣe problem. Kò sí problem, màá kọ́ ẹ lára ń sìn, I'm almost there. Give and take in 30 minutes, màá dọ́dọ̀ yín. Plus traffic minus traffic. Ẹ mo ti ń bọ̀. Owó àpọ̀lú mi ìjọba àwọn obìnrin yẹn bóyá flash wà mẹ́. There's a particular flash mo máa ní ìtọ́fẹ́ mọ́.
Okay.
Yeah. In 30 minutes, màá dọ́dọ̀ yín, ẹ má worry. Anyway. Sir? Kí máa ooo wà ẹ sà, kí ló dé ṣe báyìí fún mi? Ah, mo cancel a lot of things lẹ́ni fún yín ni sà. Ẹ sà, ah, mo ti ń bọ̀ lọ́dọ̀ yín already. Ooo, ah. But I cancel so many things because I want to come and see you today. Many appointment mo cancel, sir. Oh. Ah. Oh, okay, sir. Okay, mo ti gbọ́ yín, sir. All right, sir. Ah, mo like irú nǹkan báyìí. Mi ṣáà like irú nǹkan báyìí ṣá.
Babe, it's okay, calm down now. Kí ló ṣẹlẹ̀?
Ah, ẹni tá a fẹ́ lọ bá ló tún ní má wà mọ́ báyìí sìn.
Really?
Do you know how long I've been pursuing this ni? Ló tó ń ṣe báyìí fún mi now. All my hope pé mi náà máa bọ́ lẹ́nu tó ń sìngbà tó ń gba salary tó jẹ́ gbówó oṣooṣù pé èèyàn náà lè step up life ẹ̀. Gbàdídé ní bùkátà súnmọ́yàn. Home làwọn look at building sin bùkátà ń pọ̀ sí ojoojúmọ́ ni. Wọ́n ní kí wọ́n rá wọn lé wọn lé wọn lé wọn. Kéèyàn tiẹ̀ fi yẹn set up ara ẹ̀ kó bọ́nú ìṣẹ́ kó bọ́nú ìyà. Wọ́n tún ní kí n má wà mọ́ báyìí sìn. Wọ́n tún máa ṣe báyìí fún mi now. Àwọn kò fẹ́ o, wọ́n fẹ́ rárá. Lẹ́ẹ̀kì rárá.
It's okay, calm down. O ní ìdá tí dára nù tó tó yìí. Ẹ bọ̀, kí ni nǹkan tí o fẹ́ ṣe gangan náà?
Babe, I am tired of the way I'm living. I need to take care of you. Owó ló fi tún máa ṣe dàbá yìí now. You don't get it. Èmi àti wọ́n dẹ̀ sọ̀rọ̀, I have a very fantastic business idea tí mo ti line up sínú flash yẹn. Kí wá bá wọn kájọ sọ̀rọ̀ capital kan fund ẹ̀ ká dẹ̀ bẹ̀rẹ̀ kí èmi náà kúrò lẹ́gbẹ̀ẹ́ mo gba salary àbí mo lọ hand to mouth. I mean, ọ̀hún ni máa wà mọ́ sí. Kò tó book appointment pẹ̀lú oṣù 3 ni. Màá tó ọdún àná 3 month level yìí. Báwo yẹn fẹ́ máa bá yẹn lọ life mi? Ah, máa ń sọ èmi nìyàrá mi láì gbọ́dọ̀ àwọn lifestyle, wọ́n máa frustrate yẹn.
It's okay, calm down. O ní láti wá dára nù báyìí. It's okay, it's fine. Kí ni àwọn nǹkan tí o need?
We need a lot of funds to fund our lifestyle. We wan establish business mi, mo gbọ́dọ̀, mo need capital. I need money to establish my business. Ah, gbẹ́kẹ̀lé yẹn asán ni lóòótọ́ bọ́ ẹ máa sọ̀rọ̀. Ibi tí mo gbọ́kànlé ni now. Bọ́lá fẹ́ kí n kọ́rí sí báyìí sìn.
Lọ́rọ̀ kan, nǹkan tó ń sọ ń sìn ni pé you need money, right?
Babe, I need money to fund my life. I need to take care of it. I need to go to the next level. Ilé wọn gba salary lẹ́nu salary tí mo máa fi take care. Owó tó ká èmi tó fẹ́ ká àwa méjì.
It's okay, Babatunde. A lè work it out láàrin ara wa náà. Ṣé bọ́rọ̀ owó ni? A máa mọ bá ṣe máa source fún owó náà. Ṣé bí nǹkan tá a jọ wà fúnra wa fún nìyẹn, ká jọ support ara wa. But
Like, you're gonna support, I don't know.
Yeah, actually I'm willing to support, but ẹ̀rù kàn bà mí ni. Ẹ̀rù ń bà mí lórí ọ̀rọ̀ Mọ́ráyọ̀ because mi ò mọ tẹni tó ń ṣe náà méjì. In fact, I don't mi tí ẹ̀ mọ ẹni tó really love kò mi mọ̀ bóyá Mọ́ráyọ̀ ló love. So ìyẹn nìkan ló ń bà mí lẹ́rù.
Má tún bọ̀rọ̀ jẹ́, má dọ̀rọ̀ rú náà. Mọ́ráyọ̀, am I mad? Orí mi kọ̀. Mọ́ráyọ̀ as how? Mo rí ẹlẹ́ máa fẹ́ Mọ́ráyọ̀ àti mi ń ṣe wèrè. Why you talking this way now? I'm not dumb. Mọ́ráyọ̀ kẹ̀, báwo ló yẹ wọ picture, báwo ló yẹ lọ? Kí ló fi lọ? Ah, I have a woman that is ready to support me.
Màá ní mò ń fẹ́ nìkan jẹ́ pé bùkátà lọ́rùn mi. Stop thinking this way now. It's you or nobody. It's you, baby. It's you. Trust me, I have you. I have you. Kí fẹ́ fi Moráyọ̀ ṣe? I'm not dumb. Support me, be with me, we build an empire together.
Okay. So you love me more than Morayo, right?
With all that I have, with every single breath in my life, it's you or nobody. That I know.
Okay, all right, no problem. I'm a share. I'm a share. Tí bá ti délé nsìn, màá lọ ro one or two things together. A máa mọ bówó yẹn ṣe máa jáde.
Ó máa jèrè mi.
Yeah, ó máa jáde, ó máa jáde very soon. In fact, very soon.
Tẹ́ni máa jèrè mi. I promise you, lẹ́ni tẹ́ni mi nígbà bí ọjọ́ ìní máa yé mi, ó máa jèrè mi.
Èmi ló máa fẹ́.
Èèyàn máa rí ìyàwó tó support yẹn, kí èèyàn tó ń wá alùbáríkà tó tó yẹn ò sí.
Okay. Oh yeah, let's go.
Thank you, darling.
I'll think of what to do.
No, I trust you. I trust you, babe. I trust you, babe. I trust you. Thank you.
Wàhálà máa ṣe 180 fún yín.
Ẹ ṣe 180 fún ta ni? Ẹ má try ẹ, ẹ má try ẹ. 180 bíi ti báwo? Nǹkan tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ sọ 2 million kan tí mi ò tí gbà tí mo sọ wípé 2.5 million ni. Òun ni mo fi ní kẹ́ máa lọ́gbà ìgbà tí mo dẹ̀ dárò ni mo wò pé òkè kí n pè yín padà fúnra mi pé kẹ́ kó ₦2 million náà wá. Ẹ tí wọ́n sọ pé kò tí báàgì. Ẹ ṣáà rí speedometer, kò sí nǹkan kan tó ṣe náà.
Ẹ̀dẹ̀ lè dín fún mi nínú 2 million yẹn.
Dídín dín dín fún yín bíi ti báwo? Kí ni mo fẹ́ dín bẹ̀?
Ṣé custom paper ẹ̀ ó valid?
Ẹ ṣáà rí gbogbo ẹ̀ fúnra yín, gbogbo ẹ̀ ló pé síbẹ̀ náà.
Kò sí wàhálà, màá ṣe owó fún yín sí bọ̀ 1.950 lè máa rí o.
Mr. Ademola, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Dẹ̀ ń nà ẹ̀ ná. Ẹ ṣe ń ná nǹkan yẹn lè ná ticket flight, kí ló lè tó yìí? Ọkùnrin ní ìnà ẹ̀ lẹ̀ fà náà. A lot of people ni mo ti pè lórí mọ́tò yìí tí mo ti send picture sí wọn. Sunday Falẹ̀ ẹ̀ ládégúnlẹ̀ mo ti pè. Olówó láyé mọ́ ní jẹ́ ibodè àwọn ilé ọkọ̀ máa pè. Hello, ibo lẹ tọ́pọ̀ wà? Orí dúró lọ ti ra mọ́tò ẹ̀ nà ẹ̀ nà ẹ̀ nà ẹ̀ lè ná pósí. Bọ́dà Wàsíù náà mo ti send picture sí wọn láwọn ń bọ̀ wá wò. 3 million ẹ̀ dẹ̀ ń ṣe báyìí. Tí bá pe Yusuf Ọ̀túnbànjọ gan, wọ́n máa sáré send owó ẹ̀ ni.
₦3 million.
Yes.
Ló fẹ́ ra mọ́tò yìí.
Nǹkan tí mò ń sọ nìyẹn pé ẹ̀yin lẹ fà á.
Ṣé àwọn tó fẹ́ àǹtí mílíọ̀nù yẹn wọ́n ló fẹ́ kó sún wọn lápò àbí?
Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe báyìí? Pé kó sọ lápò àwọn tẹ́ kó fowó ṣòwò ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bí kókó.
Ọ̀là jẹ́ kí n transfer fún yín sìn sìn.
Irọ́ ìwò, ẹ má kò sí mi lọ́pọ̀, ẹ má mú sí mi lórí rárá àti rárá. Ṣe ráwọn olówó láyé mọ̀ yẹn, àwọn ni máa ta mọ́tò yẹn fún mi. Wọ́n ló máa kówó fún mi káàṣì, wọ́n tún máa sọ ₦3 million. Ẹ̀yin bá mi sọ 1.8.
Máa kọ pé náà model wo ni pàtẹ́tẹ̀ pèsè lórí ìdúró máa send owó ẹ̀.
Ṣọ́ lè send owó yẹn sí mi sìn.
Daylight mo kọ̀ rí, tó bá ti di daylight máa yà dáadáa wọ́n á lè rí.
Ẹ̀ṣọ́ kì mọ́tò yóò ṣe overheating.
Ọ̀dà yìí tì ní.
Torí ikú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni o. Ojú tó bá máa bá ní kalẹ̀.
Oh, kí o ṣe fẹ́ máa wọ̀.
Kò yẹ kó tó wúrọ̀ ṣe pín.
Fantastic. No, kò yẹ kí traffic wà. Lẹ́yìn fa traffic.
Gbogbo ohun tó ń dáká ní ìwúrà.
Ẹ máa pè mí náà freshen up sí mo máa dúró dé.
Ẹ rántí ọ̀rẹ́ ìmùlẹ̀ láti kékeré. Bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀.
Mo dáràn.
Bógiri ò lanu, aláǹgbá ò lè wọbẹ̀.
Mo rí rí. Túndé.
Ẹ̀yin ọmọdé yìí, ẹ
Mo dáràn. Yé yé yé. Ó tiẹ̀ da, ó mọ̀ rìn. Wọ́n tó dálẹ̀, wọ́n tó dálẹ̀. Ah, mo dáràn, mo dáràn. Túndé, olórí burúkú ni bàbá yìí. Wá sẹ́tẹ́ ní wá wò wá wò wá wò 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 nǹkan tó dálẹ̀ sẹ́ẹ̀ ká fún rẹ. Mo dáràn. Àní kò kà á fún ara ẹ̀. Wá kà á.
Rí bẹ́ẹ̀ rí pé ó fi pé mi ni ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀ yẹ ní ọ̀rẹ́ rárá.
Ṣó
Mo appreciate contribution yín, ó máa assist mi láti lè settle down easily sí ìlú Canada tí mò ń lọ. Èmi ti jápa, kẹ́ máa gbọ́ ń sìn.
Ṣó ti kà á? Ṣe bí wọn náà ló fà á? Ṣe bí wọn náà ló fà á? Ṣe bí wọn náà ló jẹ́ kókó sáré wa? Ṣó ní kò tó dálẹ̀? Ṣó ní kò tó dálẹ̀?
Túndé ti sọ.
Ṣé òun ti jápa? Ti jápa. Yé!
Ṣé owó wọ gbọ́?
Ẹni sórí nǹkan tó dálẹ̀ ọ̀rẹ́ nílà méjèèjì àgbà tó jẹ́ kọ́mọkùnrin kó sí wa láàárín sórí. Mo dáràn. Mo rógo.
Báwo la ti ṣe ṣe náà? Báwo la ṣe ṣe tàbí jẹ́ kó ráàrin wa wọ̀?
Nígbà tó tó ṣe tó gbà tí mo dẹ̀ gbà ńgbà tó tó ṣe mí ṣe bí wàá juwọ́lẹ̀ fún mi ni. Ṣé bí wàá mójú kúrò mi? Ṣé wọn náà rí sí?
Ó padà wọ̀ mí lójú ni.
No wonder, no wonder tó ṣe ní kémi àtòun ká máa yọra wa fẹ́, ká máa yọra wa fẹ́, ká máa.
Ṣé wọn náà rí pójú kòkòrò ò dá báyìí sìn? Sórí pójú kòkòrò ò dá sórí. Sórí ìwọ ló jẹ́ kí bàbá ìlú orí wa báyìí.
Ó kó sí mi lọ́pọlọ ní, má bínú ọ̀rẹ́ mi, má bínú sí mi. Kí ló máa ṣe báyìí?
Kí la fẹ́ ṣe báyìí?
How far, babe? Mo wà á dey go now. Mami, I don dey round up o. Gbà gbà gbé ẹ débẹ̀ ọlọ. No worry na, I go sort am. I go hold you, me I don ah ọmọ boy kò sí time. Kò sí wàhálà gbà yìí. Gbà yìí. Ọ̀gá.
Ọ̀rẹ́ mi, bí eré bí eré, alábọ̀rún máa ti dẹ̀wò mi náà mà nìyẹn.
Òun pẹ́.
Like mi ò lè stop láti máa imagine pé ṣé lóòótọ́ lóòótọ́ ló actually play a game láàrin obìnrin mẹ́ta tó dẹ̀ jẹ́ lọ, tó tún travel nìyẹn o.
Ọmọ boy, ọmọ boy já ara ẹ̀. Ẹgbẹ́ ẹ débẹ̀ já ara ẹ̀ wò ó. Sórí kí wọ́n bá sùn lé lọ ilé kí wọ́n máa jà sùn déédéé jára ẹ gbéra ẹ débẹ̀ one time. Ha! Ọmọ ọpọlọ ló gbà àbúrò wọn máa tó bí wọn máa tó géèmì yẹn. Àti ọmọkùnrin díẹ̀ ọmọkùnrin ò tó wọ́n máa kí wọ́n sàn ọ̀gá kú. Ọ̀gá bọ̀ ọ̀gá bọ̀ ló yẹ máa ṣe kú. O gbọ́dọ̀ jára ẹ kó fọpọlọ ní gbogbo nìyẹn. Tí màá play ẹ̀ báyìí ló máa kú síbẹ̀ ní ọwọ́ ìwọ náà jára ẹ wá kàn ṣe kan. Àmọ́ ìwọ àti ìsọ̀rọ̀ tó máa lọ́ wọn jẹ.
Èmi kẹ̀, èmi ò máa ní ẹ̀mí fún gbogbo ìyẹn ọ̀nà ẹni tó ní ìyá òǹdè gbọ́ ẹ. Èmi àti pé mi ò láì kí máa ṣe obìnrin, ọ̀rọ̀ ẹnu obìnrin lásán. Wàhálà ni, débi kóbìnrin wá fọwọ́ sábẹ́ ó fi ṣépè fún yàn.
Àlàyé bọ́ọ̀lẹ̀ mẹ́jàre èwo ni tó bá lè jọ̀gẹ̀dẹ̀ oúnjẹ iṣu lè jọ̀gẹ̀dẹ̀ lọ.
Ṣé bí ìyẹn la sọ ni?
Obìnrin kan kò lè fọ́ sábẹ́ ṣépè fún ẹ bọ̀bọ̀. Tó bá mọ géèmù ẹ play tó mọ káàdì ẹ tó dáadáa, àwọn obìnrin yẹn tó máa fọ́ ẹ sábẹ́ ṣàdúrà fún ẹ.
Ọ̀pọ̀ àwọn èyí tí wọ́n play wọ́n máa fọwọ́ sábẹ́ ṣépè fún ẹ.
Wọ́n lè ṣe pé wọ́n lè mú mi, àjọ abájọ máa fọ́ sábẹ́ ṣépè fúnra wa ni. Àwọn àjọ jà abẹ́ àwọn méjì máa jọ bí wá ni o. Má gọ̀ ọ́ bọ́lẹ̀ ń bẹ̀ ọ̀bọ̀, mo ti gbé ẹ níbẹ̀ nìyẹn. Lálẹ́ ń sìn bọ̀bọ̀ dára Canada nìyẹn.
Irọ́ àwọn dára Canada mi ò ṣe o, mi ò ní interest abeg.
Mo ti gbọ́, mo lè fẹ́ wá kan gan jẹ́ pé ọ̀nà ìwé ẹ̀.
Ah, ọ̀rẹ́ yọ̀ǹda èmi sórí, wọ́n ní ìbùkún Ọlọ́run ló mú nílà láì fi làálàá kún abeg.
Bọ̀bọ̀ yẹn. Ọmọ máa pẹ́ mẹ́ o.
Ah, jẹ́ wà bẹ́ẹ̀, jẹ́ wà bẹ́ẹ̀.
Mo ti gbọ́ ti tiẹ̀. Ọ̀rọ̀ mi á yí ẹ tó bá yá.
When the right time comes, màá lówó, má worry, má worry.
Ọmọ mi ìlẹ́gbẹ́ ti dán yẹn máa fresh bí wèrè ọmọ ọgbọ́n àdédé ọmọ ìyá mi.
Have you now, baddest, ó ga o.
Ó rìn kò gbé e. Mo tẹ̀ tún try láti hide number mi so àkòrí mẹ́ni tó ń pè kò dẹ̀ gbé.
Kí la fẹ́ ṣe báyìí?
Oh God.
Múráyọ̀, ṣé bí bàbá yìí ṣe máa gbá wa gbé ni? Ká tiẹ̀ gbọ́ tí mọ́tò tèmi pé òkè mo ṣe lè rí bí fi nǹkan dí èmi ṣàmọ́ ní. Ìwọ tó jẹ́ ipò wa lọ gba lóhùn kan, báwo ló ṣe fẹ́ ṣe rẹ̀?
Kí ni mo fẹ́ ṣe, Tẹ́ni? Kí ni mo fẹ́ ṣe? Mo máa sọ́nà ni. Máa wá bí mo ṣe máa ṣiṣẹ́ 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 tí máa fi sán tán. Sórí kan tí love kọ mi sí. Sórí pé I want to marry by force by force. Sórí kan tí mo kọra mi sí.
Mọ́ráyọ̀, it's okay. O ò ní ìdá tí ṣe rẹ̀ léṣe. Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀, it's okay, calm down.
Ah.
Wow, this is good. And sisters mi, it's good to see both of you back together.
Rántí, Rántí, I don't understand you. Like, ìwọ ò tiẹ̀ ń pèèyàn. Akọ̀já wa ni. Ìwọ ò tiẹ̀ ní pè láti mọ̀ bóyá mo wà nílé àbí mi ò sí nílé. Ó dà ká ló dé ìsìn mo ti travel, kí ló máa ṣe?
Ilé yín, ilé mi ni. Anyway, mo ti wà around for the past 3 days. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Bọ́láńlé ni mo wà. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé Bọ́láńlé ó fẹ́ marry, so òun àtọkọ ẹ̀ nísìnyí wọ́n fẹ́ relocate. Then tó bá ti relocate, wọ́n plan láti sáré ṣe wedding wọn. Òun ni wọ́n sọ fún mi pé kí n bá wọn ṣe shopping kan because everything rush rush ni. So èmi wá bá wọn ṣe shopping ní side bíbá. Wọn ò bá báwọn ṣe máa wá sí ẹ̀gbẹ́ ilé sister mi tí mi níyà. Nǹkan tó jẹ́ kí n yà wá kí n nìyẹn. Ṣé mo gbọ́dọ̀ kọ lẹ́tà wá kí n tó wá sílé yín ni?
Ẹ Tẹ́ni, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Ẹ mo ń send message sí lórí WhatsApp mo ń ṣe kò kà ó dẹ̀ wà online. So jẹ́ two number try and try number again.
Ilé ìpọ̀ o. Ah! Ilé scatter brain èèyàn. Sẹ́mi kí ló ẹ̀yin tẹ́ ẹ̀ mọtí mu. Ah! Ilé ìpọ̀ o. Ah, ẹ rí percentage ẹ̀ ni. Ẹ fẹ́ bà liver yín jẹ́ ni, kí ló dé? Sẹ́mi, ẹ̀yin tẹ́ ẹ̀ mọtí mu. What happened?
Wọ́n rántí nǹkan kan ló ṣẹlẹ̀ sáwa méjèèjì. In fact, torí ẹ̀ gan.
I need to ní sùúrù, ní sùúrù, ní sùúrù. This guy has to pick his call. Bàbá yìí gbọ́dọ̀ gbé call. Bàbá yìí ò lè gbé, kò lè jẹ́ nǹkan tó ṣe, kò lè gbá mi gbé now. Kò lè gbá mi gbé. Kò lè gbá mi gbé.
Èèyàn kan ló jùbà wa méjèèjì.
Oh my God. Oh my God.
Ah! What do you Ah, ah, no, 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 not at this time now. Ah, ilẹ̀ gbẹ everywhere now, sápá day now.
Ìwọ náà.
Báwo lè ṣe máa gone now? Ah, ah. Báwo Lè ṣe ẹ smart jù bẹ́ẹ̀ lọ náà. Kí lẹ rà? Kí lẹ rà? Ṣé kò deliver ni?
Wo àbúrò, ò lè understand. O lè understand. Kò tiẹ̀ lè yé ẹ rárá àti rárá.
No, now make me understand. Ah, ah.
It's a long story.
Don't worry, I will sort it for you. Okay, ẹ try láti pẹ̀ ní ẹ̀ nísìnyí. Ṣé òun ni kò gbé kọ̀lẹ̀? Ah, ẹ smart now, ẹ̀yin méjèèjì tí mo mọ̀.
A ti ẹ̀ ń
Èlò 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 lówó tà sọ?
4M mà ní.
Ẹ 4 million. Ah, no now.
Lọ yá gan ni.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ọ̀rọ̀ lórí commission lélẹ̀. Ah, mo máa get owó yín fún yín, èmi mo sọ bẹ́ẹ̀. Ah ah. Tí mo láwọn ẹrù kú síta, kí ló ṣẹlẹ̀ fún mi ní ẹ tẹ̀ kọ́kọ́ fún mi nọ́mbẹ̀? Kò kúkú mọ nọ́mbà tèmi, á gbé kọ́ ọ̀. Má bá yín deal pẹ̀lú ẹ̀. Ah ah. Tí mo láwọn ẹrù kú ń ta. Ẹ má worry, ọ̀rọ̀ lórí percentage ni. Mo máa gbowó yín fún yín, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ fọkàn yín balẹ̀.
Yóò máa gbé kọ́ọ̀tù.
Kò ní sán kí ni? Ó máa sán. Àwọn ọ̀pá àbúrò yìí sán lórí gan.
Ṣé kò láwọn èèyàn tó Ọlọ́run á jẹ́.
Percentage ni ṣe bẹ́ẹ̀ yìí ni, ẹ má worry, má gbà á. 4 million yẹn, in fact, á san interest lé, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Á san lé. Ẹ kí n wo nọ́mbà yìí.
Mo pè fún ẹ náà ni. Òun náà ló tẹ yìí náà.
Ó gbọ́ orúkọ jáde lọ́dọ̀ mi, Uncle Fúnṣọ́.
Uncle Fúnṣọ́ kẹ̀.
Ta ló ń Fúnṣọ́ báwo? Ṣé kìí ṣe pé
Uncle Fúnṣọ́ bíi ti báwo? What's going on here?
Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, Babátúndé lórúkọ ẹ̀, kò ṣe Fúnṣọ́. Fúnṣọ́.
Okay. Ọkọ ọ̀rẹ́ mi tí mo sọ, Bọ́láńlé ọ̀rẹ́ mi náà. Ọkọ ẹ̀ tí mo sọ pé wọ́n fẹ́ relocate, wọ́n travel lẹ́yìn. Òun ni Uncle Fúnṣọ́ tèmi save o.
Ní sùúrù. Ṣé kìí ṣe pé kò ń ṣe tí mò ń rò lọ́rọ̀?
Ṣé kìí ṣe pé Túndé ní Fúnṣọ́? Ah! Tẹ́ni, ó ṣe pé Túndé ní Fúnṣọ́.
Ìwọ ní sùúrù, kò tó kò ní ṣe bẹ́ẹ̀.
Ah! Oògùn tó lórí wọn fẹ́ jápa.
Fúnṣọ́, ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ní picture, ẹni picture Túndé yín.
Ṣé kìí ṣe pé bóyá Túndé náà ni?
Èmi àtọkọ Fúnṣọ́ ya picture lẹ́yìn, ẹ wo.
Àwọn ni ọ! Ah! Ah! Ṣé Túndé ló?
Ah! Ẹ ní sùúrù.
Dúró dúró, ṣé kìí ṣe pé bóyá Túndé ló ń jẹ́? Túndé náà ni picture nìyẹn.
Fúnṣọ́ gbẹ̀gbọ́n tèmi.
Yé! Yé! Tẹ́ni wo, rántí rántí bo lọ̀rẹ́ yẹn wá, ibo ni ṣó mọ́ lé wọn ṣó.
Àní òun in fact gan, òun ló rán mi níṣẹ́. Òun ló rán mi níṣẹ́ abájọ.
Wọn ṣáà ti travel.
Wọn ò tí travel èmi ni wọ́n sì máa rí mi kó tó travel because
Ah! Ó yá, ó yá, àjọmọdé bẹ̀ ni àjọmọdé.
Ẹ jẹ́ ká lọ jọ.
Já lọ, já lọ.
Àbórí ọkùnrin Fúnṣọ́ bàjẹ́. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ.
Ah, ò ní ìdásí change ọ̀rẹ́ mi.
Lọ́kàn mi, baby, jẹ́ kí n fi hàn bí mo ti fẹ́ tó.
Gbogbo ilé ìta ti kó yìí àti tó dídì sísàlẹ̀ yẹn, ṣoṣo ọ̀pá ní excess luggage báyìí.
Come on, tó bá dé airport, máa dẹ̀ sanwó fún excess luggage.
Ó pọ̀, iye olówó, iye olówó loaded ló ti di lé. Ah, tani? Wọ́n expect yẹn ni.
Bóyá Rántí ti padà dé.
Who is there? Who is there? Oh, no, no, no. Sílẹ̀kùn.
Èmi Rántí ni. Ebè mo ti.
Rántí, rántí.
Hey! Ojú olè rèé, olórí burúkú má ṣàǹfààní, àwọn tó ní ẹ̀wọ̀n ní jèrè ẹ̀.
Àmín.
Ó máa ṣọ́kù ní.
Àmín.
Ìwọ ó gbọ́ èmi àti ọ̀rẹ́ mi, ó wá rò pé lè lọ scot free, ó adé sí ẹ lọ́rùn.
Fúnṣọ́, Fúnṣọ́ ìwọ.
Ìjọ, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí? Rántí ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí now?
Hello, hello. Uncle Funsho, Uncle Funsho, please.
Àbí nǹkan gbá lórí eléyìí? Kẹ́mi pí ẹ̀ lọ́n kú. Mo gbá ẹ̀gbọ́n mi gbó. Ọkùn ọ̀rẹ́ wa ti já báyìí at this level, mi ò kí ń ṣọ̀rẹ́ ẹ̀ mọ́ o. Kò sí nǹkan kan tó jẹ́ friendship o.
Rántí, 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 rántí.
Rántí, kí ló dá sí ẹ lọ́pọlọ? Náà sọ fún mi, kí ló dá sí ẹ lọ́pọlọ tó ń fọwọ́ kan rí? Now let me tell you.
Okay.
419 tó pè ní ọkọ yìí.
What?
Yeah, ó defraud àwọn ẹ̀gbọ́n tèmi.
Bẹ́ẹ̀ni.
As in, ó scam wọn bí ìwọ́n tó ń tàn pé fine boy ni. Ó scam wọn láti máa fi fund wọn. Actually, trip ẹ̀ tẹ́ trip tẹ́ lọ yìí. Relocation tẹ́ fẹ́ ṣe yìí. Owó àwọn ẹ̀gbọ́n mi ni. But now let me tell you, àti wọ́ àti ẹ̀ ẹjọ́ máa kó owó yẹn ni o. Tó bá dẹ̀ mọ̀ kó fẹ́ lọ, no problem.
Babe, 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 òṣìwọ́ mo tiẹ̀ pé jọ́ torí ọ̀nà, kí ló ń ṣẹlẹ̀ bí why? Who are these people?
See, what I can explain. Tini, can I talk to you?
Wọ́n psychedelic jẹ́ kí mi jẹ́ ẹ̀tọ́ ọjọ́ ìgbé débẹ̀. Ṣòro lórí sákó gbégbẹ́nu sọ̀hún. Ó bẹ wí ló ṣe lórí burúkú wá. Scammer tó pè lọ́kọ lórí burúkú yìí. Gbé wiri tó ń pè lọ́kọ yìí. Ó gbà wá.
Ó lù wá ní jìbìtì ara, kò tún wá ṣe jìbìtì ara nìkan o. Ó tún wá lù wá ní jìbìtì owó. Lélẹ̀, this bloody fraud. Ó gba, yo, will you shut up when I'm still talking?
I'm sorry.
Ó gba 2 2 million naira lọ́wọ́ èmi àti ọ̀rẹ́ mi.
O fẹ́ sọ̀rọ̀ àbí?
Calm down.
Reason tá a ṣiṣẹ́ ń wú ẹ̀ ni pé kówó yẹn lè jáde. By the time tówó yẹn bá jáde, tá a bá deal pẹ̀lú ẹ̀, tá a bá panel beat ẹnu ẹ̀.
Rántí.
Ta ni rántí?
Èmi màá ní.
Ìwọ ni kí ni? Ìwọ ajá àbí ìwọ ẹran? Wọ́n ṣọ fẹ́ ṣọ ní dúró fún àbọ̀ òun lọ. Ká lè mọ ẹni tá a fẹ́ deal pẹ̀lú.
Ọkùnrin lórí burúkú máa lẹ́yìn ọkùnrin yìí o. Ẹ̀yin ọkùnrin yìí máa lọ́rùn o. Ládùúgbò gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ.
Ṣé náà mi tó wò yìí? Ṣé náà mi tó wò yìí?
Ládùúgbò nǹkan tí mo ṣe fún ẹ.
Hello, calm down. Jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Ọ̀rọ̀ jẹ́ ká sọ èèyàn ní sọ síbẹ̀ kúkú síbẹ̀. Àbí bọ̀bọ̀ as they see me so, I don't feel like for you. They are just my junior colleague. I'm the accountant. Hello, yeah, babe.
Wọ́n bí iṣẹ́ kò sówó nínú báàgì tó ń gbé.
Baby.
Mo rí pé ó dàbí wọ́n ṣoògùn ìkìyà fún ẹ because bó ṣiṣẹ́ ń sọ̀rọ̀ wọ́n fi ìpa wá bẹ́ẹ̀.
Look, don't disrespect me.
Okay.
You see Uncle Funsho?
Àbí orí ẹ̀.
And I'm Uncle Tunde to them.
Mo ti rí orí ẹ̀ dàrú.
Listen, look, look, look. You guys need to understand one fact. I have a flight to catch. As a matter of fact, one can shift international flight. It's very important.
Ó ń jàǹbla ẹnu. Jọjọjọjọ ní sùúrù o. Ibo ló náà lọ?
Ṣé tí n bá dán tí n bá ṣiṣẹ́, kíní yìí kéré gan, èló lówó tẹ̀ sọ yìí? Tí n bá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan máa dá padà fún yín.
You have a flight to catch. Very good. Ibo ló lọ? Fẹ́ jápa.
Ó fẹ́ já lọ sọ́run nìyẹn.
Wow.
Wá ọlọ́gbọ̀n ẹni. Sórí. Báwo ló ṣe fẹ́ sí?
Let's talk, let's talk.
Hey, let's talk.
Let's dialogue.
Let's take a dialogue.
Let's dialogue.
Let's Let's dialogue.
Let's have lunch. Tẹ́ni, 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 can I, well, reasonable, can I talk?
Oh, so you know are reasonable.
Very, very reasonable. Jẹ́ kí n bá àwọn náà sọ̀rọ̀.
No, you will talk to two of us. Sorry, báwo ló ṣe fẹ́ sí? Ṣé ká gé ẹ, ká pín ẹ kélekèle ni? Ká gé ẹ, ká bẹ̀rẹ̀ láti bíná. Ká gé ẹ kínkìnkìn. Tàbí kí a pe ọlọ́pàá kó bá wa settle ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Kọ́lọ́pàá kó everybody, èwo ló múnú gbogbo ẹ̀?
You don't know what is coming.
Ọlọ́pàá, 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 ọlọ́pàá!
Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ fúnra o. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ fúnra o.